Ah, ẹ ti ń dúró dè mí. So we should be doing this schedule thing. Good morning, guys. Ẹ káàárọ̀. Right on time. I'm here. Ṣé ẹ rí mi ni? This is me. Can you see me now? Hola. Ṣé you can see me now? Sórí àpè schedule yìí máa work àbí? Ẹ káàárọ̀. Ẹ jẹ́ ẹ máa wo comment yín bí o. Ẹ ní bínú o. Good morning, guys. Good morning. Ẹ̀hẹ́n. So, Eniola number one, Adeoye number two, Ayọ̀bámiṣé, Anna, Rafiat, Ọmọláyọ̀ Dúrótóyè, Raji Saheed. You stay put for the channel. So here I am. Here I am. You've been waiting for my analysis. Me, I know they quick jump to stories like that. I want to be sure of what was going on. So, happy Sunday, guys. Ẹ jẹ́ n share pẹ̀lú face àwọn Facebook. Ṣé wàá pa? How una dey? I'm trying to show with them on Facebook. All right. It's been a long time, hey, yeah. So what we want to be doing now is to schedule. Don't worry, we'll be scheduling the show now. I've said I'll be doing that. Thank you very much. Ta nìyẹn? Ah, ẹ jẹ́ n wo comment bí ẹ jọ̀ọ́. Okay, Ayọ̀bámiṣé. My son has not done it. Kò sí nílé, I woke up, he has gone out kí n tó jí. Fọlákẹ́ tó wojú, I saw, I wasn't too sure. I know Fọlákẹ́ ni mo rí. Good morning, good morning, everyone. Good morning. Glory Evu. Sorry, I'll be doing a schedule now. That's what we have agreed to be doing. I'll be doing schedule so you know the time I'm coming out. Then I have to work with that timing. Banke, good afternoon. Good morning, everyone. Rose, how are you, my sister? Yera, good afternoon. Yera Signature, good afternoon. Remilekun Fọlọ́runṣọ́, good afternoon. Sunday Ishola, good afternoon. Dapo Owolabi, these are new names. Good afternoon. Ọmọolúwa, mo rí yín. He will set up the laptop. Yes, my son has got one for me. My son actually went to buy it for me and use it to surprise me. That yesterday. Anchor Tech, it's been a while. How are you? Oh, Anchor Tech will be one tomorrow. A plus one. Happy birthday in advance to you. No, I see you. Agnes, good morning, good afternoon, happy Sunday. So we can start. People will join us because it's going to be a long show. I think it is Lady Lade, good afternoon. Good afternoon, every one of you. Ẹ káàbọ̀. Rashidat Elegbede, ẹ join wa lórí YouTube lẹ́nìí. Good afternoon, good afternoon, guys. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Good afternoon and welcome. Let us start because it's going to be a calling show. Okay, I've pinned the number already. It's going to be a calling show. It's an issue of parenting. And you know I'm very passionate about anything parenting. Good afternoon. Ta ló ń kí mi yẹn? Ah, kí ló? Bámidélé, good afternoon. Ẹ má bínú o. All right. So good afternoon, guys. Thank you and thank you for joining me on this beautiful Sunday. I welcome every one of us. I go to talk broken for this show. You always watch after. Okay, don't worry. I'll be doing schedule now, so you will know when I'm coming out. I promise. So I greet every one of us. Thank you to the new subscribers who have just joined us on this channel. Thank you to every family on this channel. Who are the family of the channel? People who Watch the video, even if you don't comment, people will comment, who keep the conversation rolling and who makes this video, all our streams worth watching. I welcome every one of you, and you are all appreciated on this channel. I do not take any one of you for granted, even when we fight. If you know me one on one, you know, go know I know they fight people. I go talk my mind and that is it. Now that kind of person I be. Onínú fùfù. Even though I'm managing my inú fùfù now, I'm managing it seriously. Please, I'm going to do this video in broken English for obvious reasons. In case, you know, say anything parenting, get as they shook me for body. May I no come vex, talk wetin I no supposed to talk in correct English. Make I no get problem on this channel. So this video is going to be in broken English. Unfortunately, the videos we are going to be playing is in Yoruba language. But don't worry, to my English subscribers, I will translate, okay? I will translate whatever they are saying. I will try and interpret it to you as best to the best of my knowledge. So this is a case of Imisi. Imisi is the winner of the last Big Brother Naija. Batabutu, I see you. Dapo, welcome. I see you. So she was the winner of the last Big Brother Naija that just passed. Imisi is a girl that a lady, a young lady that came from a very, very humble background. Initially, we saw a video that I thought was the mother. I'm going to make us see the video. Until 3 days ago, I started seeing another video. So initially, I was thinking, another mama don't come out to come and claim Imisi. That why is it that when people become successful, that is when people start claiming them? So I wanted to get the craps, the real issue that was going on. Everything went on on TikTok. And like you all know, I'm not really a fan of TikTok that much. So I put up a post on my page and said, please, what is going on with Imisi and the mom? And I started seeing comments and I saw that it was a serious issue. So I searched and searched and I was able to grab some videos concerning what was going on. So to recap, after Imisi won the Big Brother Naija, Imisi already told them at Big Brother Naija that her mother once chased her out as a 12-year-old. And she struggled through life. I'm not a fan of Big Brother Naija, but for this particular girl, I didn't watch Big Brother Naija. But towards the end, when I was seeing updates, Imisi, Imisi, I became interested. I wanted to see who that Imisi was. And honestly, I will tell you, when I saw her, I know she's a girl who has brain. The brain she has was that she used her situation to win. She was able to use her situation from somebody from humble background, and she was able to get sympathy votes that got her there because a lot of people can relate from where she's coming from. I think that gave her edge, and she won that story. She used that story as sympathy to win. You see, that's what I'm about to say. She used that story to actually get sympathy votes, and today she is the winner. And like we all know, they don't really... Wait, somebody sent me a message. I don't know if it's concerning what we are talking about. Oh, okay, ma. Okay, ma. Thank you, ma. Ẹ ṣáà máa bá wa lọ. I will allow you mothers, fathers to call into this show. So I saw she got that sympathy vote and she's the winner today. And the mother, the things that the mom was saying was kind of something of concern, scary. And I'm going to play some of them for us to hear. Some of you have seen the videos, some may not have seen it. Some have seen it, they may not know, understand what is going on in that video. So that's why I'm going to play it and translate. That's why I said the video is going to be a long video. But one thing surprised me on this case. Women, I still said this thing yesterday. I said women, women for women, we don't face the truth. They don't face the truth. When we see something, as long as it's a woman, most of us tend to use emotions of, I am a woman. You better know that life is not the same anymore. So the first woman that came out to that I saw during the program that was campaigning for Imisi, that I thought was the mother, is this woman. This is the woman.
So the accusation wey the other woman dey give Imisi is that Imisi no take care of her. Say Imisi, upon all the suffer wey she suffer for Imisi, Imisi abandon her when Imisi make money. And you know, a lot of people started abusing Imisi and all of that. But some of us wanted to know the deep things. Why will a child abandon a mother, especially a mother wey dem say born the child? Another very interesting aspect of this story is that the mother has 10 children. And I think she's presently pregnant. I may be wrong, but she looks pregnant in her videos. Ah, hold on, please. My son is calling me. Hello, call me.
Hello?
Eh, níbo ló wà?
I'm home now.
Owó lọ ra nǹkan ni. Okay, àrí mọ́tò ẹ̀ wọ́n á ní àwò dágbére tó fi lọ.
No, I was not to buy.
Okay, all right. Okay, sir. So, this is the first woman that was going from place to place to campaign for Imisi. And this is the woman we thought was the mother of Imisi. Okay, somebody said she even makes amala as people were voting. You mean this present woman? My question is, where was the real mother when this mother was going from place to place, praying for Imisi, shouting for people to please vote for Imisi? Watch the video.
Ọjọ́ tí mo ti délé ayé, èmi ni mo sọ o, mi ò wo Big Brother Naija rí. Àmọ́ tí ọ̀tẹ̀ yìí, mò ń wò ní ìṣẹ́jú ìṣẹ́jú ni. Ìmísí, gbogbo àwa abiyamọ ayé, a wà lẹ́yìn ẹ̀. Go on, má fọ̀, má fọ̀, a wà lẹ́yìn ẹ̀.
Ah, mi ò lè wá para mi o. Mo ti fẹ̀fun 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 lórí ọ̀rọ̀ mi sí Olúwa. Mo fẹ́ jẹ ẹ̀bà àti gúre ọlọ́bọ̀rọ̀ ẹ̀gbọ́n àti ẹran ògúnfe tó sẹ̀sì. Mi sí Olúwa, ìwọ náà wà nǹkan sínú ọkọ mi.
Olúwa má mi kọ̀, gbogbo wa láyé ẹ̀ka. Olúwa má mi kọ̀, gbogbo wa láyé ẹ̀ka o, àwa ìyá rẹ̀ bẹ̀ lẹ́yìn rẹ̀.
Answer my prayer. On top of my pikin matter wey dey Big Brother Naija, Imisi Oluwa, let people love am. Let people vote for am. Imisi Oluwa, my daughter, bring that money come home for me o. Put more effort. Ìyá mi, ìyá mi sọ, èmi ti dìbò fún ẹ o. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn míì kó tó bá mi dìbò fún ẹ tásìkò bó bá ti tó. Wàá lọ re, wàá bọ̀ re o.
So, this video you just looked, this was the woman I thought was Imisi's mother, because I keep seeing her video popping up during that Big Brother Naija. She go dey go from one place. Somebody just mentioned she even make amala for the public. Please, who know her relationship with Imisi? Is she related to Imisi or she just loved Imisi? Because, of course, Imisi is somebody that anybody wants to fall in love with easily. Forget the competition. I don't watch Big Brother too, but I was just drawn to her and I was interested who was going to win. So on the day of the final, I didn't watch, but I watched the final video where she was called as a winner. And I was happy for her. I don't know her. I've never met her. I've never spoken to her. So this was the woman where I think say be the woman, the mama wey born Imisi. Because the effort she put for this girl to win, no be small. You go see her here. If I continue to play the video, if I continue to play the video, you will see her going from one place to the other, meeting people. "Please help me to vote for Imisi o." You saw, she just prayed for Imisi in this video that you watched, trying to tell people, say, ah, she never chop since morning. Na Imisi vote campaign she dey do since morning, make she chop o. She come tell Imisi, say, "Imisi o, where you dey o, you sef chop o. My pikin, my pikin, chop o. Make sure say you chop for where you dey o. Make you no carry hunger and anxiety o. Na you go win this thing o. We, the good mothers, are behind you. We are praying for you. Say na you go win." That was what she was saying in this video that you are watching. So naturally, everybody thought this was Imisi's mother.
Then boom, another woman came out. I don't watch it too. I don't watch it too. But on this case, there is a reason. Maybe I don't watch it too, but towards the end, when they were to declare winner, I became kind of interested for reason I don't know. Maybe because of this type of today. Because I wouldn't have known that this woman campaigned for her. Maybe I no go know today. Say this woman, I'm trying to stay unbroken because if I reach somewhere, I feel begin talk waiting. I feel vex. Begin talk, make I no come affect my video. So please pardon me, I'm going to stay unbroken. So when I dey see this woman, now this woman I be think say na the mother. If to say I no monitor, I no watch, but I was looking for updates on social media, and I dey see updates concern. You know, once you type, you watch a particular video concerning somebody, Facebook go dey bring the algorithm go dey bring something related to that person. So I was seeing this woman wey dey go up everywhere. Dey talk. I said, this is a woman that really wants success. So I say, for her efforts, may her pikin win. Oh, I never even know say no be this woman born this Imisi of a girl. I learned Imisi is just 23 years old. She has been acting, you know, she's an upcoming actress before she go do this Big Brother Naija, and she became winner. Now, as she became winner, they never pay am. We all know say no be immediately dem win that thing, dem go pay am. And no be all the money wey dem say dem win, dem dey give to them. A algorithm. No be all the money wey dem say dem win, dem go give them in cash. Everything is not coming in cash. Dem go give am car, dem go give am some items, but everything in total, they say, is worth 150 million. Whether na 150 million mama hear, mama come think say they don, whether she think say they don give her money. She's a student in Yomi Fabiyi acting school. Okay. Whether mama don think say the pikin don collect money o, na him mama come out. Open TikTok, no be small. Up till last night, mama still dey do pepper dem and dey fight dirty. Wetin mama do? Mama came on social media, say make everybody help am o. Imisi dey look am as she dey suffer. Let us look at her video. I don compile some of her videos and it's a bit long, so you be patient with me to listen to her. This way, you'll be able to understand and have your input. And 150 million, did I say billion? Bukky Yisanya, ṣé billion ni mo pè? Kíní ni 150 million. Let us watch wetin mama, the original mama, she eventually came out and introduced herself to the public. 150 million, million, million. If I say billion, that was slip of tongue. Na slip of tongue. Na 150 million. Wait, I see people calling this woman Ìyàwó Mama Aloba. No. Why is it that, why are you guys calling this woman Ìyàwó Baba Aloba and not sister of Iya Mohbad? No. Baba Mohbad was far, far better. Don't compare in any way to Baba Mohbad. Baba Mohbad trained Mohbad. She no leave Mohbad. She no suffer Mohbad. Na Mohbad go join wetin he no supposed to join. Know this and know peace. Stop saying she's Iya Mohbad, Ìyàwó Baba Mohbad. She's not Ìyàwó Baba Mohbad. You people will leave women wey do bad. But if na man, especially concerning this case too, I don't see as women dey bash them, they are supporting this woman the way they support Mama Mohbad. Why una no support Asake father when Asake came out? Now all of you abuse Asake father, deadbeat father, kini kan father. Una abuse Baba Asake. Una no talk say wetin Baba Asake do him papa. Una no question that one. E come come to woman now, woman supporting woman. E now come become wetin e do to him mama. She don do something to him mama. If she no do something to him mama, Some people are even cursing this girl, saying na bad pikin. You people are not ready to listen. And that is why you see this Gen Z generation, dem go show many parents shege Pro Max. You see all this long na slogan, except no be me born you, except no be this thing you drink, except no be this tummy you stay. E get a time wey be say e go be story. When women do something similar to a man, una no go, why are you comparing her to Baba Mohbad and not Iya Mohbad? Why are you comparing her to Baba Mohbad and not Mama Mohbad? No, na Iya Mohbad sister, not Baba Mohbad wife. Baba Mohbad was a good father. Wey stand, wey dem leave pikin for, wey train pikin. Una no go talk that one. But when a woman do something, una go dey say, una go still blame am on the man. Women don't like taking responsibility when they do wrong. Whatever goes wrong, na man dey get fault in everything. Now, una don turn am to Iya Mohbad and Baba Mohbad wife. No. If na as she be, Baba Mohbad be. Mohbad life for don spoil tey tey. No be now, including all the others wey we no see their face. Na Mohbad go carry hand, go put for where him hand no reach, wey cause am wetin e go through. If you are now talking that the Baba is singing on social media, make the Baba pie. If na Mama Mohbad, why una no talk about Iya Mohbad wey dey tie gele dey do 50th birthday? No be woman pikin dey affect pass? Na question I dey ask. No be woman, she do photo shoot how many times? Even when she was supposed to be crying, no be she dey carry the picture of the pikin. I never see that kind thing before. Carry the picture of the pikin, dey show the world. Stay inside the pikin house. Ṣé ìyá máa lọ ń ṣopó ńlé ọmọ? Àbí kí ló ń pè ṣopó ló ṣe àbí kí ló ń ṣe? Abba, women, we can do better. Ọkùnrin, kí lọkùnrin rà lọ́wọ́ rin? Ọkùnrin ò tiẹ̀ gbọ́dọ̀. Kí ló dé? Woman go do something. Why no? Instantly, ẹ ti sọ di ìyàwó Baba Mohbad. No, Baba Mohbad is far, far better than her. Far, far better. The same way you people did not give Baba Shake when Baba Shake came out, we women no give her opportunity to hear his own side of the story. Instantly, he's a deadbeat father. If na man do this thing, I know wetin women go dey talk. This thing wey dey go on, dem go don drag the man, dem go don curse am. But I honestly am impressed on this case. A lot of women that are good mothers, they stood up, they spoke on this particular case. Let us hear the mama when she dey talk.
Mo dúpẹ́ gbogbo ẹ̀yin ìjọ tẹ́ dúró tì mí. Èrè inú mi dẹ̀ dùn. Ibi báyìí mò ń pàtẹ ọjà mi sí. Oòrùn tó mú máa pàtẹ yòókù sí bíbáyìí. Oòrùn tó mú òun ni ò ṣe jẹ́ kí n pàtẹ. Inú mi
So, for the benefit of people who don't speak Yoruba, the first video, she was introducing herself and she was thanking the woman that cooked for Imisi, campaigning for Imisi. So that was what she did. Now she's showing us where she lives.
Ń dùn, ó fi fọkàn balẹ̀ ń jẹun mi. Ọkàn mi balẹ̀. Ibi tí mò ń gbé nì, inú mi ń dùn, mi ò tọrọ owó lọ́wọ́ mi sí. Gbogbo èèyàn kan bá mi sọ, èmi ò wá owó ẹ̀, mi ò wá owó ẹ̀. Torí gbogbo nǹkan tó sọ lánàá, ipò òun fún mi lówó ọmọ 10, wọ́n ṣe wọ́n kú fẹ́ o, adúpẹ́ pé wúrẹ́ ilé wa náà ń bímọ, ó tún ti lóyún báyìí, ó máa tó bímọ, àbẹ́ wúrẹ́ ò ní bímọ, ó máa bímọ. Ibi tẹ́mi ń gbé nì. Èmi ò lè fi ibi tẹ́mi ń gbé parọ́, ibi tí mo gbé nì, wọ́n fi mí sílẹ̀ òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Inú mi ń dùn, ọkàn mi ń balẹ̀, wàláì. Torí pé kí ni ìnira tó ń fún mi tí mò ń sunkún, wọ́n tún sọ òkò fún mi. Torí pé mo bí mi sí tó lọ sọ wípé mo léòun jáde ní 12 years. Nǹkan tí ò ṣẹlẹ̀. Wọ́n sọ, mo tún pè, mo tún sọ fún wọn ní kí n kúrò lórí Instagram. Ó ní kúrò lórí Instagram. Ọ̀tọ̀ lọmọ ọ̀tọ̀ ló mọ̀. Ìyàwó máa ìyàwó ọmọ mi nìyí o. Níbi tí mò ń gbére. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé inú mi ń dùn, ọkàn mi ń balẹ̀.
Now, another thing she said in this video, she said, "This is where I stay. And I'm happy with my situation and my condition. I am not begging Imisi for money. If she likes, let her not give me money. I don't care. I'm not waiting for her." That's what she's saying in the video.
Ṣíọ. Tó níyà òun ló. Ẹ ṣé o.
So after she came out, there was backlash on her that, okay, even if your daughter is not doing the needful, you shouldn't have done this. She can't go do hair. For where she go do hair, she can't dey tell people say, all of now wey say I no get money, see o, I don come take my own money, come do hair o. Hunger no wire me like that o. I no send all of now. Now she won't tell us here.
Ìtẹ̀láàrọ̀ owó ṣerun. A máa tẹ̀ ti dúpẹ́ o, a ti lọ yáwó lápò o, a ti tẹ̀ ti ṣerun wa o. Ah, Olúwa o ṣé, àwa náà padà lọ. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi náà ni mo tó wá again. Tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kú mọ́ lù. Ní àná tí mò ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi, àwọn ladies méjì kan wọ́n ń wo fóònù wọn, wọ́n rí ibi tí mo ti sọ̀rọ̀ lórí TikTok. Ṣé mo bú Ìmísí ń bẹ̀ lánàá ni? Mi understand. Ṣé mo bú ní? Mo ò bú, mi sọ̀rọ̀ tó wà against ẹ̀. Kò sí nǹkan tí wọ́n sọ tó pé ìyá òṣì ni wọ́n rí mi o. Ìyá òṣì kí ló ń gbọ́ta ẹni tó lọ́mọ ìjáde ní 12 years. Ṣó lẹ́nu ọ̀rọ̀ ni àwọn ìyá wọn jọ ń gbé kúrò ìkànnì tó sọ ẹ̀, ó ní jẹ́ káwọn gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kò sọ̀rọ̀ lẹ́nu àwọn ìyá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ní nǹkan tí mi ń ṣe, ó better kí mi sí lọ jáde o. Torí mi ò mọ̀gbà tí mo lè jáde ní 12 years. Mi ò mọ̀gbà tí wọ́n rape ẹ̀. Mo béèrè lọ́wọ́ mọ́ sí mi.
So that we will not miss any part for those who understand English. She said she was inside a bus. Somebody said, "But who is the actual mother?" She's the actual mother. Òun gangan ló bí Imisi. She said she was inside a public bus and there were two ladies watching her video on social media. I mean, on their phone. And they were now cursing and cursing her. They were cursing her out and saying, what else was she expecting when she sent Imisi out? She sent Imisi out when Imisi was 12 years old. Remember, Imisi told her story that when she was sent out by her mom, she got RAPE. So, and she said she wants Imisi to come out. So she wants to drag Imisi to come and confess that she's lying against her.
Wọ́n láwọn ò mọ̀. Mo béèrè lọ́wọ́ àbúrò mi, ó lóun ò mọ̀. Mo dẹ̀ tún ìtorí ẹ̀ ìgbà tí mo lọ bá tí àwọn big brother ní kí n dúró tì í. Mo fẹ́ rí i. Mo kò fún mi ní chance 5 minutes, 5 seconds ká fi jọ jókòó sọ̀rọ̀. Á lóun ò ráyè. Ó ní nǹkan tí mo rí bẹ̀ tó fi ní kán lé mi jáde náà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyá ọmọ ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n kó lọ sọ síta, kó jẹ́ káwọn èèyàn mọ̀ o, torí nǹkan tí mi ń ṣe tó sì torí ẹ̀ tó ń gbé ẹ́ńbágò tí ò ṣe tèmi, tó ń lẹ òkò fún mi káàkiri. Èmi ò lé Ìmísí jáde rí 12 years o. Èmi ò, mi ò lé Ìmísí jáde rí. Ọpẹ́yẹmí, mi ò lé jáde rí. Mi ì tẹ̀ lọ́mọ mi kankan jáde rí. Mi ò lé wọn jáde rí. Ọlọ́mọ àsọmọ wa dọ̀tá wa. Mi ò lè jáde rí torí mi ò tiẹ̀. Ọ̀rọ̀ yẹn ó ń ṣe náà tó ní I will never forgive you, my mom. Ó ń jẹ́ nǹkan tó ń bà mí inú jẹ́. Bọ́dẹ̀ ṣe ń gbé mi ṣépè lójoojúmọ́. Tí mò ń gbọ́ èpè yẹn, máa pè ó ní kí n kúrò lórí Instagram. Ó ní kí n má lọ sórí Instagram. Mo ní mo ti gbọ́, fine. Ó ní má lọ sórí Instagram, ìjọ yọjú, ìjọ ó jẹ́ kí n mọ̀. Ó tún yàmọ̀ sọ fún mi pé ṣé torí tèmi lòún ṣe lọ sí Big Brother ni tí mò ń pariwo kiri. Ó ní mò ń pariwo. Ó ní ṣé àdúrà tèmi ló gbóhùn débẹ̀? Mo mọ̀ pàdúrà mi kọ́ ló gbé débẹ̀. Ó lá ọ̀rọ̀ tó sọ fún mi lánàá pé mò ń ranjú nítorí owó tó fún mo kàn ń ranjú lásán ni. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé mo bèrè owó lọ́wọ́ ẹ̀? Lóòótọ́ ó fún mi ní owó, ó fún mi 150, ó fún mi 50,000. Ǹjẹ́ mo bèrè owó tẹ̀ ń pariwo owó tó ń pariwo pé ìyá ẹ̀ ń béèrè owó, ìyá ẹ̀ béèrè owó? Owó wo ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ẹ̀tọ́ mi ni mo lè sọ fún pé ọmọ pé fún mi ní nǹkan báyìí, mi ò ní. Mi ò mọ̀ pé ọmọ máa padà fi mí ṣẹlẹ́yà tó máa sọ síta. Mi ò mọ̀, tó bá jẹ́ mo mọ̀, mi ò ní dọ́rú ẹ̀wò láṣàkójẹ lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá mi bẹ̀ẹ́ gbogbo ọkùnrin àtòbí, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìmísí mo wẹ̀. Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ẹ̀tọ́ mi ni mo lè sọ fún pé ọmọ pé fún mi ní nǹkan báyìí, mi ò ní. Mi ò mọ̀ pé ọmọ máa padà fi mí ṣẹlẹ́yà tó máa sọ síta. Mi ò mọ̀, tó bá jẹ́ mo mọ̀, mi ò ní dọ́rú ẹ̀wò láṣàkójẹ lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá mi bẹ̀ẹ́ gbogbo ọkùnrin àtòbí, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìmísí, mo ò wá owó ẹ o, mo ò nídìí owó ẹ o, mi ò jókòó tó owó ẹ o, mi ò wá owó ẹ. Mo fi Ọlọ́run tí mo sìn mo fi bẹ̀ yín o. Gbogbo àwọn tó dẹ̀ ń gbé mi ṣépè náà, ẹ lọ bèrè lọ́wọ́ mi sí fúnra yín o pé ìgbà wo nìyẹn ẹ lè jáde o, ibo ni mò ń gbé gbà, ibo ló ń gbé, ibo la jọ ń gbé tí mo ti lè gbé jáde. Torí mo sọ fún wọn, mo ló ṣìkù níkùn mi. Ó sọ, ó pe ọ̀rẹ́ mi kan yẹn bẹ̀rẹ̀ sí ń gbé mi ṣépè lórí WhatsApp. Ó ní pé ǹjọ́ òun lè jẹun ọmọ, pé gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fóun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní mo gbọ́kùnrin lọ sí hòtẹ́ẹ̀lì, kò sí nǹkan tó sọ. Wọ́n ní mo gbọ́kùnrin lọ bá lóòtẹ́ẹ̀lì, òun ló ṣe lé mi jáde. Mo dúpẹ́. Nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ròpù mi, tẹ́ ẹ̀ rò mọ́ mi, Ọlọ́run á ṣẹ̀san. Bíbélì tí mo gbé dání ìdẹ̀ máa ṣẹ̀san. Nǹkan yìí náà tún máa wá ṣẹ̀san, torí tó bá ń ṣẹ̀san, èèyàn lè má rí, ṣùgbọ́n á wà lára ẹni yẹn, á dẹ̀ wà lára ẹni tí ó ń ṣẹ̀san fún àti láàárín òun àtọlọ́run tó jọ dá wa. Nǹkan téèyàn ò bá rí kéèyàn máa sọ. Wọ́n ní Yorùbá ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti ń gbé mi ṣépè. Bóyá ó ṣe content ìbáná ẹ̀sìn, ọmọ ń fi mí ṣe content ẹ̀sìn. Mo bẹ̀ gbogbo abiyamọ ayé o, ọmọ yóò ní fi ń ṣe content ẹ̀sìn o, kò ní fi ń ṣe content ẹlẹ́yà o. Èmi ò mọ̀ pé yàn tún fi ìyá ẹ̀ ṣe content ẹ̀sìn o. Débi kó ṣẹ̀ tí wá ń sọ pé mo bí ìyá òun bímọ 10. Ẹ jọ, ṣé mo kọ́ àwọn ọmọ mi sọ́dọ̀ ẹ̀ tí bá tẹ̀ bí 13? Emmanuel tó lọ kí ẹ, mo ti ní kó máa bọ̀ nílé, òun ló ní kó máa bọ̀, kó kí n jọ Emmanuel máa wà lọ́dọ̀ òun ṣẹ̀ṣẹ̀ ni. Tí tọmọ àkọ́bí mi ọkùnrin bá wà lọ́dọ̀ ẹ̀ tó ṣẹ̀ wá ń fi mí tún fi máa wà ń live pé mo bí 10. Mo bí lóòótọ́, mo bọ́kùnrin, mo bóbìnrin, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní pa gbogbo wa lẹ́kún. Ọjà tí mo mọ̀ ń ṣiṣẹ́ Olúwa òun ní mi ìtọrọ owó lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ń ta kóló, mò ń ta ọmọrogùn, mò ń tọdó. Òun náà ti sọ fún ọmọrogùn tí mò ń ta rè lẹ́lẹ́ yìí. Inú ibi tí mò ń gbé ni mò ń mánéjì ara mi. Mi ní pé kó fún mi píìnì, mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni màá gbà. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni. Ṣé mi ò rú sínú fóṣù 9 ni? Ṣé kò mọ múláyà mi ni? Ṣé kò jáde lójú òbò mi ni? Ṣé mi ò pọ́n sẹ́yìn ni? Mi ìṣe ṣé bí mo ṣe bí ni mo yọ sílẹ̀ inú ẹ̀jẹ̀ ni mo sá lọ ni? Ṣé bí mo kó wọn lọ? Ṣèbí bàbá wọn ló gbà, bàbá wọn ló gbà wọn. Ṣé bí mo kó wọn, ṣé mo wá tún fi wọ́n lẹ̀ náà bẹ́ẹ̀ ni? Ṣé mo fi wọ́n lẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà mo dájú tó ni? Ṣé bẹ́ẹ̀ náà mo jọ́ dájú abiyamọ tó ni? Bíbélì ní ìpìlẹ̀ ọ̀hún ìbẹ̀rù Olúwa, òun ní ìpìlẹ̀ ṣe ọgbọ́n o. Kò iṣẹ́ wà tí a ṣe.
Gbogbo ọ̀rọ̀ wa tí a sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa wá sí dájọ́. Ohun gbogbo ikọ́ ọkọ̀ ire tàbí ibi. Gbogbo iṣẹ́ wa àtọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, gbogbo ẹ̀ lọ́ sì máa ṣòdiwọ̀n ẹ̀, lọ́ máa ṣòṣùwọ̀n ẹ̀ fún wa. Ẹjọ́ omi gbóná lẹ́jọ́ kéèyàn tó dá sí kó rò dáadáa. Wọlé wá bá mi, àwọn ọmọ mi tó náà wà lọ́dọ̀ wọn, àwọn ọmọ tèmi wà lọ́dọ̀ mi, ọmọ méjì wà lọ́dọ̀ mi bíbáyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́, ó ṣe gan-an. Thank you very much. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọpẹ́yẹmí, mi ò nílò owó ẹ̀ o. Owó ẹ̀ àtòódò, mi ò fẹ́ owó Ọpẹ́ o. Ẹ ṣe gan-an, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Owó sí yín last week, mo sì send owó sí yín.
All right, let me quickly recap that so that you don't miss out for our non-Yoruba speakers. The next video you are going to listen with the Imisi's picture is the voice notes her mother released to the public again. Now, this last part that you just watched, she was talking about Imisi saying that she sent her out at a point and she was RAPE. That Imisi has to come out and tell the public when it happens. She was even accusing Imisi of using her for content. But I've never seen that. I've searched where Imisi was using her for content. I've never seen. Maybe yes, maybe no. But that was what she said. She also said, Imisi said she will never forgive her for what she went through as a child. And she said Imisi gave her money. She gave her 150,000. That if Imisi doesn't want to give her money again, no problem. She can hold her money. She also accused Imisi of driving her away when she went to Big Brother Naija. And her friend said it was because she went with a boyfriend, na im make Imisi drive and comot, because that was an embarrassment to Imisi. She also said Imisi is telling the public that she has 10 kids. She said if she has 10 kids in court, she put the problem on Imisi ni, that all her children, all of them dey with her. Now she dey take care of their children. Now Imisi say make one of them come. He no send Imisi message to help her take care of any of her children. She said she be prophetess. Now God call her and she dey do God's work. From the God's work where she dey do, she say God dey provide for her. And not only that, she no stay on God's work alone. She dey sell different kind of things like broom and all the rest. And from there, she dey take care of her children. She said if she asks Imisi for money, it's her right to ask Imisi, because now she carry Imisi for belle for 9 months. Not only say she carry Imisi for belle for 9 months, she know how Imisi, now she bring her into the world. So because of that, she has every right to ask for anything from Imisi, and Imisi must to provide. Now, the next video you are going to listen to now the video of audio where she released about Imisi conversation with her. Okay, she said the public does not know if what she put out was just content and everyone was castigating her. Thank you, Jere. Anyone you know say I miss, just help me put them out there. Ẹ dákun. It's not easy to catch up with them. It's just like catching up. At least we don't rest for Ned and Regina matter. Now, Imisi and Mama be the next one now. Oh yeah, let's listen to the audio she released.
Mo máa para mi bí ẹ ti bá para mi, àbí ṣé owó tí mo wí ní owó ìyẹn ni kí n máa ná? Owó tí mo wí ní mo ti sọ ní ìwòye 2 years, ₦1 mi ò lè yọ ní owó yẹn. So tó bá ti tẹ́ láti rò pé kan tí mi ṣe ẹsẹ̀ sí pé kò tó pé, so bí akẹ́ lọ bá àwọn tí ẹjọ́ ṣe fídíò, Ọlọ́run máa bá everybody ṣe láyà tàlàfẹ́. Wọ́n rí i pé mo ti try, mo ò lè para mi sí méjì. Èèyàn bíi 100 wà lórí mi, lórí family nìkan. Ẹ̀yin lè mọ ẹ̀sọ́ pé àti ìjẹta gbogbo nǹkan tẹ́ni lẹ́nu ẹ rò pé tí bá kí ń ṣàánú mo máa wà níbi àbẹ́ mo máa rí iye owó tí mi sẹ́ni sí ẹ máa rí, àbí tí mo bá lọ síbi ìbọ̀dà ṣe ẹ̀yin lè mọ, mo mọ̀ pé fídíò yẹn máa tún lọ pílẹ̀ fáwọn ọ̀rẹ́. Ọlọ́run àbá iṣẹ́ wo bẹ́ẹ̀ kẹ́ ẹ máa lọ bá wọn mí jẹ́ kí tó kí gbogbo ilé ìjọsìn mo ń ṣayé mi, ẹ lè máa pè mí fọ́dún kan fọ́dún méjì tí ó ṣe wájú sí ní problem wa wà. Ẹ wò ó, torí Ọlọ́run mi yọ pa mi yẹsẹ̀, Ọlọ́run á yẹ pẹ́.
Everybody tó ń kọ́ mi, ṣé ọmọ kékeré ni?
Ọpẹ́ tẹ́mi mọ̀ kọ́ leléyìí. Torọ́pẹ́ tí mo mọ̀ òun kọ́ ló dẹ̀ ń bá mi sọ̀rọ̀ mọ́. Wàláì, mo sọ fáwọn èèyàn bẹ́ẹ̀, mo ní torọ́ ọmọ tèmi tèmi bí kọ́ lélẹ̀.
Ṣé téèyàn bá ṣé téèyàn bá ń kọ́ mi, ṣé mi ò ní ọgbọ́n orí ti tèmi?
Àbí ọmọ kékeré.
Mo sọ fún Zee, mo sọ fún, mo ní sórí ẹni tẹ́ ń bá ṣe géèmù orí tiẹ̀ ó ju tìyálàyà yín lọ tó bá máa sọ fún ẹ. Àmọ́ sórí mo rí ẹ, mi ò rí ẹ, jẹ́ kí n wá sọ kinní kan fún ẹ. Sórí àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ yìí, tó ń bẹ̀ ṣiṣẹ́, ejò ni wọ́n o. Kò gbọ́n nínú, kò gbọ́n níta. Gẹ́gẹ́ bí òbí lèmi ṣe tún fi advice ẹ̀, nǹkan tí àwọn nǹkan tí mo ṣe ní mo fẹ́ rí ẹ fún nìyẹn o. Kò gbọ́n nú, kò gbọ́n níta, torí ẹnìkan torí ọ̀la ni.
Send voice note sí ṣe ń gbọ́ anybody torí pé òun nǹkan ṣì pọ̀ tẹ̀ ṣì máa gbọ́. Tẹ bá dẹ̀ ń jí, tẹ bá ń gbọ́ pé ilé ìgbọ́, ṣé ẹ̀ mọ̀ nǹkan tó wà, ẹ̀ mọ̀ nǹkan tí tó ń ṣẹlẹ̀ ní ó ẹ máa gbọ́ púpọ̀. Tẹ bá dẹ̀ sì dúró lórí yẹn, inú ẹ̀rú yìí ẹjọ́júmọ́ lẹ́kọ̀ọ́ máa wá bá ní jẹ́sìn. Tẹ́nibọ̀dì bá ti tọ́ bá ti lè send voice note ṣé tí pé ń pa mi ní báyìí, ẹ tẹ́ pé kẹ́
Wọ́n bẹ̀rẹ̀ sí ń bú mi, ṣépè fún mi, nǹkan tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo ń sọ pé ó lọ bá ó àti fíìmù ni, ó àti fíìmù ni, ó àti fíìmù, kí ló ṣẹlẹ̀?
Mi ṣáà ti bẹ̀yìn, ẹ dáríjì mi.
Ọlọ́run á dáríjì gbogbo wa, Ọlọ́run á dáríjì gbogbo wa.
Bẹ́ẹ̀ni, ẹ dáríjì mi, ẹ má wọrí mo ẹ jẹ́ kí n gba tó bá ti máa ṣètò yín dáadáa, tẹ́pẹ̀ ẹ̀ máa wà òkè tẹ́ ẹ̀ ní fóònù àfi tó bá yẹ tẹ́ ẹ ṣàánú mi. Ó ẹjọ́ tó ti sún mi torí tó ń sọ náà bàbá mi lẹ́mìí gbogbo wàhálà yóò ti sún mi.
Dàbí tó bá jẹ́ pé mo ṣe bẹ́ẹ̀ fún ẹ rí tí mo lé ẹ síta lọ́mọ ọdún 12, tí ò kì í ṣàwọn big mummy, àwọn ìyá bàbá ẹ, àwọn ẹ̀gbọ́n bàbá ẹ àtàbúrò bàbá ẹ tó lé ẹ jáde, tí ò bá ṣàtúnṣe lórí fídíò tó ló lọ ṣe ní Big Brother. Mò ń sọ fún gbogbo èèyàn kó fi áàtì fíìmù kó ní fíìmù ní ẹ, ṣùgbọ́n wọ́n sì ń gbé ẹ́ńbágò burúkú lé mi lórí tí ò kì í ṣe tèmi. Bí mo ṣe ń rí tínú mi ṣe ń dùn, tínú mi ń dùn, mo dúpẹ́. Yàfi tó bá jẹ́ pé ẹ̀yin náà ní bímọ, yàfi tó bá jẹ́ pé ẹ̀yin náà ní finú yín ẹ̀ ní fi bímọ nìkan náà ló kù. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ẹ máa finú yín bímọ o, ẹ̀san ń bọ̀, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fọlúkúlùkù. Inú mi ń dùn sí o, ẹ ṣe ọmọ ibi tí mò ń gbadé, gbogbo ibi táwọn èèyàn ti ń pè mí dé. Ọ̀rọ̀ wo ni mo sọ? Ṣé ò ní kọ́ lé mi ni? Ṣé ò ní kọ́ lé mi kúrò Big Brother ni? Ṣé ò ní kọ́ lé mi ìpín ẹ? Ó sọ pé mi ì lè rí ẹ kí n máa lọ. Ṣé rọ́ ni? Kẹ́mi náà wá bọ́ síta pé àdàbí tó bá jẹ́ pé mo lé ẹ síta rí, àdàbí tó bá jẹ́ wípé lóòótọ́ mo burú tèmi bẹ́ẹ̀ ṣe ń sọ pé mo burú o, àdàbí tó bá jẹ́ pé mo lé ẹ síta rí. Ọjọ́ kìíní àná á kan ló dálẹ̀ nù ilé o tó tí mo bẹ́ẹ̀ wí tó sọ wípé o máa tẹ̀lé mọ́mì mi, tí mọ́mì mi wá bẹ́mi àti bàbá máa ṣẹ́tù ìjà. Tó o bá gbàgbé, èmi ò gbàgbé. Tí wọ́n bá gbàgbé, èmi ò gbàgbé o. Ọpẹ́yẹmí kó máa ró nínú ẹ̀. Ṣùgbọ́n tí bá ní pé kí n jáde kí n sọ̀rọ̀, o mọ̀ pé kàríà ẹ̀ ó ti da, kí n má sọ pé ó bàjẹ́, ṣùgbọ́n ó sì wà nù tèmi náà. Mo bá yín gbé sínú tó ń gbin. Ọpẹ́yẹmí, ọyàn mi méjèèjì tó mu àti inú tó gbà jáde àtọjú òbò mi tó gbà jáde, ó máa da o tí ò bá sọ pé kò rí bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀ tó sọ náà pé mo ti try.
Tó bá yẹ pé tòótọ́ wọ́n rè pé ọ̀dọ̀ wọn family bàbá ẹ̀ lọ́hùn ló máa ti ṣẹlẹ̀ yẹn tí ìyá ò jẹ́ gbọ́ sí i.
Tó fi wá ó yọ̀ dín ó jẹrà, wọ́n fi.
Before we go on, please, if I miss any part, help me put am there o. So the conversation going back and forth in that WhatsApp chat is an audio. Imisi saying don't try. He said the money he never collect himself, saying just dey manage. So and if Mama think say wetin give am, he no do, nothing wey she fit do. If Mama wants to go and meet the people doing video for her, make she go meet them. What Mama is after be say wetin Imisi talk for Big Brother house, say dem drive am out when she was 12. Say people come rape her. Mama wants Imisi to go out and tell public say im lie, say im dey take am heart. He say if Imisi no do am, he say dem just start, he no go stop. Because Imisi say make she comot for social media, make dem sort out the issue. Mama say na lie. Say that thing wey you go for talk for wetin dem dey call am, you have to debunk it. Go and use it to act movie. Say you dey lie. Say you just lie. If you no do that one, then you no go rest. Mama come still go further. E take this place. E take the down wey pikin dey come out from. Everything wey be woman, e come dey take am, e dey curse everybody, curse im pikin. Please, anyone wey I no talk well, if I no talk am finish, help me put it down in comment section because of time. Now, the next video you are going to listen to is Mama, when the Mama go to Okay, another thing that I missed out. Mama dey say no be him chase am out. He say na him papa family where she dey stay. Na then chase her out. So apparently there was a chasing. That is established. At what point, at what age? The pikin say she be 12. She didn't cause èèyàn ní ọyàn mi, ìní kan tí mo mu èpè kọ́ nìyẹn. Anyway, wetin I dey talk sef? Say no be she gangan chase the girl out. Say na where she dey stay, then chase am out of the house. Kí ni ọmọ ní pọ́ńpì béèrè? Did she actually lie? You mean Imisi? No, I don't think Imisi lied. She was chased out. But who chased her out is now the bone of contention in their family. In their family. But there are a lot of lessons to learn. That's why we are, you know, we do family issue here. That's why I got interested on the case. Now let's continue. So for this place, she go TikTok, go out, talk to them there. She lied against her mom. Okay, so that it was not her mom that chased her out. She should have said the family member. She said that if Imisi was truly RA, she should blame her father's sisters, not her. A child can blame the mother. You know why? Why I will not take that excuse. I will not take that excuse from anybody. If you watch, I see people often abuse Karimo. That is Mohbad's sister-in-law. Na jeje pikin stay where you born pikin. Your child is supposed to be with you. If Imisi is blaming the mother, she has her reasons. This one where they shout, where they talk, say make they allow Imisi talk. If Imisi talk, you people will be shocked. But because we are the kind of people where we say, we go talk, say, person mama na person mama, person papa na person papa. And therefore, we think a child does not have their emotions and their rights. I just posted an update today, less than 1 hour before I came to do a show. You see, we think all these children don't have their emotions, they don't have their own mental health, they don't have their own something they can deal with emotionally. Please, take it back. Imisi can blame the mom if she wants to. She can blame the mom. Why? Because she's supposed to be with the mom. Now the mama go, now mama they take care of pikin well, and papa. An outsider can never take care of your children the way you are supposed to, or the way the child expects her to be taken care of. You don't have children and put that children to for others to go and take. You know how many husbands they say this woman born pikin for? Four men. Four men. What is she dey find? What is she? Four good men. She get 10 pikin. She no deny say she get 10 pikin. 10 pikin. How old is she? She's in her 40s. Why she dey born pikin where she no fit take care of? Imisi can blame the mom because she feels she's supposed to be with the mom. She fit no talk wetin her eye see. One video was sent to me last night. That person wanted to ask one or two questions. I said, "Auntie, do you know so, some?" I said, "Yes." That person went through the trauma she went through in life because her mama go give am somebody to be taken care of. It's the mother you will blame. As I dey with my children, as I dey now, when their papa die, you think I can't carry my children and say, "Oh yeah, so that I can have time, oh, give other people my children, say make them stay with them, make I come dey go visit them when I like"? I can as well do that because I was very young. But I say no, because I know what it is for children to live. Even some mothers, talk less of an outsider. Some mothers are, we just think because they are women, we make excuses. Some fathers, it's better children stay with some fathers than even stay with their mom. No be every mama be mama. No be every mama be mama. If Imisi open mouth, shebi na that one she talk.
We know the thing where she really go through. We know with the thing where she really passed through. Imisi is close to the father. I saw the picture, the video of the father today. The father, maybe she didn't live with the father, but maybe the father played the role. But you know one thing, if you dey follow my show, I dey always talk something, say, if Papa do something to a child and Mama self do the same thing, I said it is easy for that child to forgive the father. It is not easy for a child to forgive their mom. Now the same thing Papa and Mama do. Oh. Papa do the same thing, Mama do the same thing. The pikin will find it easy to forgive the papa than forgive mama, because pikin thinks, pikin mind be say mothers are the ones that are supposed to be there when everybody, even Bible, when Bible was to compare parenting, Bible talk say, can a mother forget her suckling child? Why Bible no talk say, can a father forget the pikin wey she take her brokos bath? Na mama Bible talk to know the importance of mother in a child's life. An absence of a father in a child's life will make the child will still do great in life. And that is why many of us, we were brought up by a single mother, and today we can hold our heads up. But if the absence of a mother can mess up a child's life, emotionally and psychologically. It's not the same thing, no. Na Imisi know wetin do am o. Na Imisi know wetin she see, where she say na mama cause am. She might not cause it directly, but na she fit explain. But if Imisi should get this video, Imisi, you owe nobody any explanation. Imisi, don't respond to your mom. Don't say any jack. Don't grant any interview. Continue with your life. You are on the path of success already and you will succeed. With or without her. With or without her prayers. It is not her prayers that got you there. You will succeed. If it was her prayer, her prayer should have made her life better. Why her prayer no make her own life better? When she dey talk, say, na her prayer make the pikin life better. Na her prayer make the pikin win wetin she win. No. If your prayer was that potent, your prayer will have changed your situation. It will have changed her life. By today, she was supposed to be millionaire. The prize wey Imisi win, now she's supposed to get that kind of money before Imisi get am. This is mother and daughter rivalry. You know, you people don't know that such things exist. This is mother and daughter rivalry. And the earlier the better. Make Imisi know this and protect herself. She's a full-grown adult now. She has to be very careful. How can you say she cannot blame the mama? Who is she supposed to blame? People wey no born her. People wey be say no be them born her, and they still take their time in a little way to still take care of her and all of that. No, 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 no. Don't put your responsibility on other people and expect them to do it perfectly. Let's continue.
Ọbẹ̀ páàkì ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, ọba àwọn ajagun wọn káàdì ló jà fún mi. Ẹsẹ̀ mi, apá ẹsẹ̀ mi ni bàbá wọn tún padà bù. Òun ni bàbá wọn fi wá jẹrà kú. Tó fi wá jẹ, ó yọ̀dí, ó jẹrà. Wọ́n fi ṣọ́bẹ̀ páàkì ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, ọba àwọn ajagun wọn káàdì ló jà fún mi. Ọbẹ̀ rí tí mò ń.
This part is very important. Make I no forget. Now she dey talk about Imisi Papa. Abi make I leave that part. Make we dey continue. Ah!
Ọpẹ́yẹmí, ó máa ró nínú ẹ̀. Ṣùgbọ́n tí bá ní pé kí n jáde, kí n sọ̀rọ̀, ó mọ̀ pé career ẹ̀ ó ti da, kí n má sọ pé ó bàjẹ́. Ṣùgbọ́n ó sì wà nù tèmi náà, mo bá yín gbé sínú tó ń gbin. Ọpẹ́yẹmí, ọyàn mi méjèèjì tó mu àti inú tó gbà jáde àtojú òbò mi tó gbà jáde. Ó máa da o tí ò bá sọ pé kò rí bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀ tó sọ náà pé mo ti try.
Tó bá yẹ pé tòótọ́ wọ́n rape ẹ̀, ọ̀dọ̀ wọn family bàbá ẹ̀ lọ́hùn ló máa ti ṣẹlẹ̀ yẹn tí ìyá ò jẹ́ gbọ́ sí i.
Tó fi wá jẹ́ ó.
Sorry, somebody said, no, Imisi has not spoken. It's the mother going back and forth.
Imisi ò sọ̀rọ̀. I have not seen Imisi's video. Video màmá ẹ̀ ni mò ń rí. Imisi only spoke to the mom on the phone and the mother released the voice notes.
Tí ó jẹrà, wọ́n fi ṣọ́bẹ̀ pack ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, ọba àwọn ajagun mọ́ káàdì ló jà fún mi. Ẹsẹ̀ mi, apá ẹsẹ̀ mi ni bàbá wọn tún padà bù. Òun ni bàbá wọn fi wá jẹrà kú. Tó fi wá jẹ, ó yọ̀dín, ó jẹrà, wọ́n fi ṣọ́bẹ̀ pack ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, ọba àwọn ajagun mọ́ káàdì ló jà fún mi. Ọbẹ̀ ìrí tí mò ń sìn tí mi ní fi sílẹ̀ láíláí ló jà fún mi. Torí àwọn èwe jà fún mi, abiyamọ òde ọ̀run jà fún mi. Torí kò ṣe mímọ̀ ṣe. Ìtorí ẹ̀ téèyàn bá máa dá sí kọ́ mọ nǹkan tó máa dá sí.
Ẹ nà.
Ìtorí ẹ̀ lọ ṣe é tì mí ò tọrọ ní bá bàbá ìmísí làwọn ẹ̀gbọ́n ẹ̀rọ.
Reason tí mo fi sọ wípé èèyàn nìyẹn. Torí nǹkan tó wà ńbẹ̀ ó deep gan ju nǹkan tá à ń wò lọ. Ẹlòmíì máa ẹni máa gbẹ́nu sọ̀rọ̀ ọlọ́rọ̀, máa ẹni máa gbẹ́nu sọ̀rọ̀ ọlọ́rọ̀.
Mummy, ṣé ẹ wá pe àwọn ọmọ yín, ṣe ṣàlàyé gbogbo ẹ ṣàlàyé gbogbo kíní fáwọn ọmọ yín pátápátá? Ṣé wọ́n mọ̀? Tó wọ́n lè má mọ̀ o.
Ẹ̀kọ́ tí mi bá bàbá wọn gbé lọ ṣe é tì mí o.
Mo ní ṣé àwọn ọmọ yín mọ gbogbo nǹkan tí bàbá wọn fojú yín rí? Ṣé wọ́n mọ̀?
Ṣé wọn ò kéré? Wọ́n mọ gbogbo ẹ̀ lọ́mọ.
Okay.
Ẹ wo bí ó mo ṣe sọ pé àṣì ń lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, ó ti ń gbé ọ̀rọ̀ ẹ̀ lọ́bẹ̀. Ó ti ń gbé lọ.
She said the children of Imisi's father and Imisi, they hated her because she did not stay with their father. He said her papa at a point even wants to use her for juju. He said, but her head is too strong. As her head is strong reach, he say, Baba Imisi, the kind kpai wey you kpai, he say maggots dey come out. He say na shovel dem take pack in body when the man kpai. There is no story wey she wan talk wey we never hear before. People dey kpai wey be say no be say dem be bad people. Of recent, we don talk about living alone. Say some people dey kpai inside house, people no go know. But for Nigeria, na we go know say if something happen, we go say na that because that person bad. She say na the God wey she dey serve, na him fight for her. Somebody said Imisi granted interview. The interview, I think, was immediately she came out of Big Brother. Since this saga started, I never see any video where Imisi take respond to the woman. And I don't think it is necessary she responds. People like us know as social media dey work. And many of you too, you know as social media dey work. The more this woman talk, if Imisi should answer, it will be getting worse. So it is better that cannot, everything, all these things cannot stop Imisi's brand. Another thing you people don't know be say, now when people get controversy, then they get good brand they pass. She will get her brand because her name is ringing bell everywhere. For now, now her name they ring bell more now. Even wicked story, wey be national story, e don die down because of Imisi case after Regina. E don die down. Go to Instagram. It's hot on Instagram, on TikTok, it's hot. On Facebook, it's hot. It's only maybe it's because of some people who don't understand Yoruba, but honestly, her name, it won't spoil any brand for Imisi. Now Imisi, they build her brand. Now she, they build her brand. People she's working with will understand better. Except she's not good in influencing. If she's good in influencing, influencers will give her job. They will give her job to influence. And the same woman where they cry for money, she no know say now from the money where the girl go make, if she pipe down, let's even say whether the girl no do waiting dey right. Is this the right approach? If she calm down, the problem with an average African mama be say, African mama especially, and papa, be say they will never accept say they wrong their pikin. They will never accept say their pikin deserve "I am sorry." They will never understand that. They will never agree say their pikin no be their investment. I mean, you are not expecting any return on pikin wey you born. If the pikin decide to do, she decide to do. It shouldn't be by force. But we are getting there where realization has to come.
Imagine the condition where she dey. Look at the kind thing she's wishing her pikin. Say na her name go spoil. Either she likes it or not, that girl is destined for greatness. She has all it takes, and her future is in her hands. Her future is in her hands to decide. She's not a baby anymore. She's a full-grown adult, 23, going 20, 24. For her age, many of us at that time, we don marry, we don born pikin, and we go school. African parents, African mama, they will never agree say they do anything wrong. That pride no dey let them see road. Except no be me born you. Except no be this my kini con you drink. Except no be my kini con you take come out. As if that is all it takes to be a parent. Thank you, Jere. Including the ones that didn't do anything for a child. Like this one too. If that girl, they allow that girl to open mouth, but make she no talk. She doesn't need to talk. Let's continue. It's almost finishing, no.
Tí ń gbé lọ síbẹ̀. Torí èmi ò nídìí owó mi sí o. Mi ò nídìí owó ẹ o. Èyí tó ń pariwo owó òun lèmi ranjú mọ́. Tá a bá ti sọ̀rọ̀ kékeré, á ní owó òun, owó òun, Ọlọ́run ló lówó. Ọmọ èèyàn ló nà.
Bẹ́ẹ̀ni.
Mi ò yó, ebi ò pa mí níwájú Ọlọ́run. Nǹkan tí mo ní lọ́wọ́ láàárọ̀ yìí rèé. Àwọn ọmọ mi fẹ́ jẹun 2,000 25. Mo dẹ̀ fẹ́ lọ sálẹ̀kì. Mi ò dẹ̀ ní tìtorí ẹ̀ tọ̀rọ̀ jẹ́. Ọlọ́run tún máa bọ́ mi.
Ẹ má worry.
Ọlọ́run á tún bọ́ mi.
Ọlọ́run á ṣe ìyanu níbí báyìí.
Kí ló dé? Kí ni wàhálà? Kí ni ní lára? Mo ẹni tó ẹni tẹ́mi dẹ̀ lọ bá jà ní ẹ̀hún ọ̀rẹ́ bí ọ̀rẹ́ bàbá wọn ni. Lẹ́yìn tí bàbá wọn kú, ó wá fẹ́ máa bá mi sùn. Mo ń fún fèsì. Òun ló wá sọ pé ìyá mi tí wọ́n sọ pé ó gbọ́ ọkùnrin lọ sóòtẹ́ẹ̀lì. Òun lọmọ ẹ ṣe lé ẹ̀mí ní kò ní dà fún yín. Òun lèmi lọ bá jà ń jẹ táwọn bá pè mí sí. Ìmísí bẹ̀rẹ̀ sí ń blast mi ni. Ó bẹ̀rẹ̀ sí ń blast mi ni.
Ó bẹ̀rẹ̀ sí gbé mummy ẹ̀ ṣe.
Irú èèyàn wo ni yín? Irú ìyá wo ni ẹ tún ti bẹ̀rẹ̀ wá wèrè?
Ó sọ̀rọ̀ sí mummy ẹ̀, kò ní respect.
Ẹ ti bẹ̀rẹ̀ wá ìwà wèrè. Ẹ̀bọ́n òun fún yín lọ́wọ́, ṣẹ̀bọ́n òun ti fún ó fún mi ní 150, ó fún mi 50,000 tóòtọ́ àti 150, ó dẹ̀ jẹ́ 200. Ó ti fún mi lówó tóòtọ́. Èwo wá láriwo tó ń pariwo fún gbogbo èèyàn kó fún mi lówó? Ṣé kí kódà lánàá ó sọ òun dẹ̀ sọ pé kẹ́ ẹ dá padà o. Mo ní òkè, màá bẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo ò tí ì ní báyìí, màá dá padà.
Kí ẹ dáhùn padà, ọmọ àlè lọmọ tó bí, ẹ má bínú, mo sọ yìí.
Bẹ́ẹ̀ni. Ọmọ àlè gidi ni. Èmi mo lémi mo lè sọ fún pé bàbá ẹ kò kí ń ṣẹni tí mo tún bí ẹ fún mọ́ ni ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mi ni mo wọ́n dó ni mo mọ̀. Mo lè tún sọ fún ẹ pé bàbá mẹ́wàá mo bí ẹ fún tí n bá fẹ́ ba career ẹ̀ bẹ́ẹ̀ mi ní ba career ẹ jẹ́. Mi ò ní ba career ẹ jẹ́. Ṣùgbọ́n fúnra ẹ ló ń tọwọ́ bọ ṣọ̀lọ̀ báyìí ní ṣọ̀lọ̀ ló ń tọwọ́ bọ̀. Ó lè mi ranjú. Ìmísí ó sọ pé ẹ̀dẹ̀ ń ranjú ẹ̀ ranjú, ṣé torí owó òun tẹ́lẹ̀ ṣe ranjú òun yọ owó òun yẹsẹ̀. Mo send ẹ̀ sí Dọlápọ̀. Ó wá delete méjì ibi tó ti ń bú mi, ó wá delete ẹ̀. Mo mọ̀ Díọlá tó ń tẹ̀lé ló ń tì. Mo mọ̀ pé yẹn ló máa sọ pé kó delete ẹ̀, àwọn èèyàn ò gbọ́dọ̀ gbọ́ ibi tó ti bú mi yẹn. Tó yẹ yín, ó wá delete ẹ̀. Mo wá sáré send ẹyọ kan sí Dọlápọ̀. Ṣé ìlàyé mi ń yé yín báyìí?
Ó yé wa, ó yé wa.
Omi gbóná lẹ́jọ́ tí mò ń pariwo lórí TikTok káwọn èèyàn mọ nǹkan tó máa sọ mí ìdédé jáde o. Bẹ́ẹ̀ tí bó ṣe ń sọ mí lóko káàkiri pé mo lọ́mọ jáde ní 12 years. Ojú ń tì mí, mi lè já ibi tí mo ti ń tajà, mi lè lọ síbẹ̀ mọ́. Tí mo ti ń lọ ra ọjà, tí mo ti ń lọ ṣe ẹ̀hún àdàmọ̀dì ọjà pé kọ́ rà kí n ta tán kí n lọ fún wọn lówó, mi lè lọ bẹ̀ mọ́ torí tì mí sí. Torí wọ́n bá mi vote fún bẹ̀. Wọ́n wò pé bóyá tó bá dé, ó máa gbọ́lá sí yàrá ya bàbá ẹ̀ lára, màá fáwọn ní nǹkan ṣọ̀ mí ilé ojú títí ò lè jẹ́ ń dádúgbò yẹn mọ́. Ó ń dí mi lọ́wọ́ àti jẹun, ó ń dí mi lọ́wọ́ àti rìn. Tó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá máa gbọ́ ọ̀rọ̀ yẹn, mo sì lẹ́lẹ́rìí, mo dẹ̀ ní nǹkan ẹ̀rí lọ́wọ́. Ó wá ń pè mí, ó ní kí n jọ kí n kúrò lórí social media. Kémi kúrò lórí social media. Mo ní bàbá ẹ ló máa ní kó kúrò nù kòtò kó tuntun lé ayé wá.
All right, let me pause here so that we won't miss much. If I miss anything, please put it in comment section. Okay, if I miss anything at this point. So in what she was saying, she spoke about, she keeps saying, emphasizing she doesn't need Imisi's money. She said as she wake up, where she dey talk now, where she dey talk for this video yesterday, she said all that she has is just 2,500.
That, and she knows that she will not go hungry even without 25, even though she has to go out and come back, that she's managing her life. At that point, those people said, the TikToker people said she will not even go hungry, she should not worry. So she went on to say, Imisi said she gave her 200,000, and if Mama no dey careful, if you collect the money back. He said Imisi was talking to her insultively. The question I want to ask, before pikin can talk insultively to the mama, wetin happen? How dem take reach that stage? All right. So she kept on almost emphasizing more on money, money, that she doesn't need that money. That even a particular area where she thought when Imisi win, oh, she has to come and settle them. She said they no know say Imisi no give am anything. Because of that, she no fit go that area again. She even say as it is, where she dey talk now, say make Imisi come out and talk so that they can know say Imisi no give am anything, no, because Imisi is delay, disturbing her from progressing and moving forward. Imisi dey disturb her progress. E don dollar shine, people no go know say nothing dey for her hand. Make Imisi no use her own success cover. To me, that's what I think she's saying. Make she no use her own success cover the help wey she supposed to get. Making her here go. At the end of the day, in this video, they still kind of open money for her, say make dem begin give her money. But let's continue.
Torí mò ń wò ẹ lóòótọ́, ẹ̀yin lẹ ra fóònù fún mi. Tẹ bá lẹ fẹ́ gba fóònù yín, màá bẹ̀yàn wọ́n á tún ra fóònù fún mi. Torí kò ságbára tẹ́lẹ̀ dà kó.
She said if they want to collect their money, she's ready to give it to them. She said even the phone wey she dey use, na Imisi buy am. If you want to collect her phone, let her come and collect the phone. She will come and beg, and people will buy another phone for her.
Ẹ̀gbọ́n ẹ̀ náà kò ń pè mí, ó ti gbé nọ́mbà mi sí blacklist. Àwọn àbúrò mi lọ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, ó sọ wípé òun kàn hate mi ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, ó ní bóyá àtọ́rọ̀ àjọra ni, ó lóun kàn hate mi ni. Ìyẹn ò ń ṣe iṣẹ́ ayé. Ẹ má sọ pé iṣẹ́ ayé. Àwọn tó ń sọ pé kò ń ṣe iṣẹ́ ayé, nǹkan tó wà nù wọn ló wà nù wọn. Èmi ló fẹ́ kọ́ta mi kú kí bàbá wọn wà. Àwọn fẹ́ máa náwó, wọ́n fẹ́ gbéra wọn sáyé lọ́wọ́. Family wọn, wọ́n ń bọ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń wà mí bọ̀ o, torórí mi ti kún fún ọ̀rọ̀ wọn. Wọ́n ti ń wà mí, wọ́n ti ń wà mí bọ̀. Orí mi ti fún ọ̀rọ̀ wọn. Mo dẹ̀ ronú ronú ronú, mo fẹ́ para mi.
Mummy, ẹni wòlíì níyàbí.
Ọlọ́run ni wòlíì o.
Wọ́n sọ wọ́n ní àtùpà.
She said the pikin talk say she hate am. Say even the senior pikin don block am. They no wan talk to am again. Say they sha wan kpai am, but she no go kpai for any one of them. As things be. Please, anything wey I miss, put am there.
Bí ara ẹ̀, mummy, ẹ ní láti rìn dáadáa.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni wòlíì.
Bẹ́ẹ̀ni, ẹ ní láti já, ẹ ní láti ṣe, ẹ ní láti rìn dáadáa.
Mo rìn mọ́ o lórí anybody.
Mummy náà, ẹ máa rìn, mummy, ìgbìyànjú náà ti tó.
Ẹ wo bí ẹ wo bí ìdí tí mo ẹ ní sùúrù, ẹ má bínú mà, ẹ má bínú wọn kú mi.
Mummy, ìgbìyànjú náà ti tó.
Ìdí tí mo ṣe ní mi ìrìn mọ́, màá rìn pẹ̀lú Jésù, màá bọ́ lọ́ mi. Ah, àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kí n sọ báyìí, ẹ jẹ́ ń kí mi sí tó wọlé yìí, mo gbé àwọn ìgbésẹ̀ kan.
Ẹ bá bínú, ẹ má gbà. Mummy, ẹ jọ, mo fi owó àtọmọdé yín lẹ́nu. Ṣe àmọ́ ké ìgbà yẹn tẹ wà mí láti jẹ̀bi? What did I say? I said mo ní ìyá mi sí tẹ̀rí, she did a lot at her back. Mo ní ìyá mi sí tẹ̀rí, wọ́n ṣe a lot lẹ́yìn fọ́mọ yìí bá lè win.
Mo gbé àwọn
I said it, I said it. Mo ní tábà máa wà lọ wádìí ṣèbí kò ní ẹ̀ àfàìmọ̀ kí ẹ má gbé ẹbọ torí mi sí. I said this thing.
Èyí tó ju ẹbọ lọ.
I said it.
Wòlíì ni mi, ṣó yẹ kí n sọ èyí tó
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ, ẹ má sọ mọ́, ó ti tó mà.
bó ṣe wà yẹn, tó bá tún gbomi lójú mi lẹ́ẹ̀kan
Ó ti tó, ìyá mi, ẹ jọ̀ọ́,
Ah, mummy, ẹ má ṣe pé,
táwọn ọ̀rọ̀ ẹ̀jẹ̀ lára.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí
ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ jọ, ẹ má
Ẹ̀wẹ̀ má wọrí
Ọlọ́run.
ẹ má ṣe pé.
torí
Ẹ má sọ, ẹ má sọ mọ́, ó ti tó mà. Ó ti ẹ mọ́ mi mà.
dé ìjọ tí mo lọ sétí òkun tó tún fẹ́ pa mí kú síbẹ̀ ni màá sọ.
Ẹ mọ́ mi o, ẹ mọ́ mi, ẹ mọ́ mi, ẹ mọ́ mi, ẹ jọ̀ọ́.
Dé ìjọ tí mo fẹsẹ̀ rìn wálé láti nítorí títí ẹ̀.
Mummy, abiyamọ ni mummy, ẹ ní sùúrù.
Ó ti tó mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo gbogbo abiyamọ tó bá ń sọ̀rọ̀, ó mo ṣe sọ fún wọn pé àwọn náà mọ nǹkan tẹ́mi pass through, nǹkan tẹ́mi àbúrò mi kan sọ̀rọ̀ lórí tí ó ní nǹkan tí wọ́n pass through.
Ẹ ro ìkúnlẹ̀ àbíamọ o.
Ẹ bá gbàdúrà pé kẹ́yìn náà pass through, tó bá gbàdúrà káwọn náà pass through. Látìgbà tí mo ti fẹ́ bàbá wọn, mi ìjèrè bàbá wọn ló jẹ́ máa ṣílẹ̀ ọ.
Mummy, ẹ má ṣe pé.
Àwọn family bàbá wọn gbógun tì mí o. Bàbá wọn náà kàn ṣe tiẹ̀ níwọ̀nba ráńpẹ́ ní ìgbésẹ̀ tó ń gbé yẹn. Àwọn family bàbá wọn dá mi lọ́lọ́ lórí burúkú
Ni bàbá wọn fẹ́ lò lèmi sọ pé rárá ló ti torí ẹ̀ pé tábà aládàn máa fòǹdẹ̀ ṣẹ́ bọ́ èmi yẹn lọ́wọ́ 80. Ẹ wò ó, mo sọ káwọn bloggers wá sọ́dọ̀ mi bí màá dá wọn lóhùn, màá rojọ́ fún wọn dáadáa.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó ti tó mà.
Kọ́ wá, màá fi fóònù nọ́mbà mi sórí TikTok, màá rojọ́ fún wọn.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Tó lóun fẹ́ báyé mi jẹ́, màá kọ́ báyé gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Látòrí wọn mo delete wọn. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó pọ̀ ní bí mo bẹ̀rẹ̀ ní.
Ẹ jọ̀ọ́ o,
Ó tún wá ń sọ ẹ̀ tó sọ síta ni ó sọ síta pé mi fẹ́ ìyá òun fi ọkọ mẹ́ta.
Mo fọlọ́run bá bẹ̀ yín mà, mo fọlọ́run bá bẹ̀ yín mà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi Ọlọ́run bá tẹ̀ ń sìn, Ọlọ́run bá tẹ̀ ń ké pè, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ó ti tó. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ó ti tó mà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, àgbàlagbà ń sọ̀rọ̀ kan.
Ṣé dùnú èèyàn ni? Kò wá sọ pé mi fẹ́ ọkọ mẹ́ta. Mo bá sọ lórí
Ó ti tó o.
Sorry, please, she has to go off live.
AK, maybe you will please drop her, please.
Okay, no, you okay, ẹ jọ̀ọ́, mo fẹ́ bí a káwọn èèyàn help wọn.
Please drop her. For now, drop her.
Anybody that can just read something for her. Ẹ wọ́n sọ kẹ́lẹ́ only 25 ló kù lọ́wọ́ àwọn. Anybody tó bá fẹ́ support wọn, ẹ jọ̀ọ́, at least no amount is too small. Kàtẹ́ kọ́kọ́ pẹ̀lú ilé ìbáyìí sí kàtẹ́ kọ́kọ́ kọ́ tẹ̀ ṣe wá nǹkan tó máa ṣe ná. Ẹ jọ̀ọ́, because èmi gan ẹ mú wọn, mo really feel fún woman yìí. So anybody that wants to support her, anybody that wants to support her, ẹ jọ̀ọ́, àǹtàrí kẹ́ bá paste account wọn síbẹ̀. Anybody that wants to support her, let's just do something for her. Ẹ jọ̀ọ́, èèyàn kan náà ti send 50K sí mi ní kékeré fún wọn. So ẹ jọ̀ọ́, no amount is too small. Ẹ jẹ́ ká support wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká support mummy ẹ̀. Tí mi sí náà bá rí nǹkan tá à ń ṣe, tóun náà bá gbogbo record tá à ń ṣe, wáyà ni.
Ak wàláì.
Wáyà.
Kí ìyá yẹn tó dúró.
Wáyà ni.
Ó sọ pé ìyá yẹn ń ṣe gudugudu méje ó sọ lóòótọ́.
Wáyà ni orí ti kú, that's the account. A máa bá wọn gbàdé, then we will send everything to her.
Ó sọ lóòótọ́, ó ní ìyá yẹn ṣe gudugudu méje, ó sọ lóòótọ́.
My said mi ò tí ì gbọ́ nǹkan tí ìyá yìí mo ní tá a bá máa wádìí lọ, ìyá yìí ṣe a lot lẹ́yìn mi sí.
Ó sọ, ó sọ. Ó sọ Wàláì, ó sọ, ó ló sọ.
So the rest, I stopped it there because that was when they were trying to raise money for her. They put her account number down. So I cut that place off. All right. So I took that place off because it's not necessary. So what she was saying in that video was that when she was getting upset, she wanted to curse the girl. She wanted to curse Imisi. So people that were there kept telling her, "Please don't curse her, don't do this." Ah, she said she will curse her because now she know where she waka reach for Imisi to get to where she is today. I'm pinning the number on the this thing. Please help me analyze this video. May they no say I don't come again. Along the line, while she was talking, she said she waka, she waka. That was why Imisi became the winner of Big Brother I Naija. She even talk say one of the contestants in that Big Brother Naija say she and the mama dem meet for where dem go do something for their child to be a winner. Say na one of her own waka come waka stronger pass wey make her own pikin to be winner in that game. She come call her pikin say na olórí burúkú, eléri ibú, eléri ibú. I don't like to say olórí burúkú and eléri ibú is even the same thing. She come call the pikin that. At the end of the day, na im dem say make she no cry again. She come begin cry say wetin up, wetin befall her, many people should not pray for wetin befall her. Say na she know wetin her eye see. She suffer for this life to get to where she be. Say no be say she be bad person. At the end of the day, e come result to the donation. They wan talk, they come begin talk say make dem donate for her. There are so many other videos, so I just pick this one so we can understand the story a little bit, where it is coming from. Now, from the line is picked, is pinned to the top. Let me get the phone ready. Okay, the phone is here. You can see I'm really ready today. I want you guys to call in as parents, as fathers, as mothers.
Power on.
In this kind of situation, what do you think? You know, on this place, we dey take stories so that the younger ones can learn. Before I go come put my own inputs. I want you guys to call in first. The number to call in, WhatsApp, is +1 240 351 9287.
What do you think can make mother and child get to this stage? If na man now, we fit say whether na because the man leave the papa, and most of us women go say, what is the man? You are calling already, okay. What is the man looking for again? Now, this is a case of a mother and daughter. What can we say to this? All right. Okay. If I miss your call, I'll call you back, please.
Hello, ma.
Hello, sis.
Good evening, ma.
Good evening.
Thank you very much, ma.
You're welcome.
If we listen to the woman very well, I think there's a point we are not getting in what this woman is saying.
Okay.
The woman is saying that if we notice that most of the podcasts people do, that they come up and say something, the interview, the Big Brother Nigeria and all of that. I didn't watch it, to be honest. But sometimes when they are in this house, they say something to gain sympathy from people.
Yes.
To get votes. I think when IMISI was there, I think she said a lot, like cooked some things, cooked up some things.
Yeah, we mentioned it earlier.
That the woman was not pleased about.
We don't know if it was cooked or it was not cooked.
That the woman was not. That's what we are. It's like we are not really hitting it on the nail of what the woman is trying to say. Is that IMISI should come out and let people know that there was nothing like that. And there were people that could say that she never sent her out of the house 12 when she was 12.
But some of their friends, Hello, sis.
What she would have just done.
I should have gotten those videos. Some of their people who know them say it was true. She was chased out. And she was actually RAP.
I don't think so, ma. It's like there are some things she said. What she would have done to avoid all of this is the two of them should be called together and settle this thing amicably.
Let me see if I can see those videos.
IMISI's mom is like IMISI. IMISI's mom does not like when somebody lies against her. Coupled with the fact that she's, you know, how these people that they are like abject poverty, angry, anger. They don't like something like that. They are very triggered when you say something like that to them. So I think at this point, if IMISI should love herself, and the mother is also like obliged to say sorry to her daughter. At this point, wọ́n jọ ṣẹ́ra wọn ní o. They should just call on themselves together and settle this thing amicably.
So if you say she should
And settle this thing amicably.
inwards and be outside.
Like IMISI should beg her mom, apologize. If IMISI's mom so should apologize because wọ́n sọ pé kinní kan kinní kan àwọn là ń dẹ ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí. We don't know what's going to happen. I don't pray for kí nǹkan ṣẹlẹ̀ somewhere. But aunty, ṣe mọ̀ family problem orí social media ló gbé wá. But in the long run, if that girl really wants peace for herself, kó lọ bẹ̀ yẹ kí yẹn náà bẹ̀. Wọ́n máa ń sọ kinní kan wá ní kò ní ṣe kinní kan kọ́mọ sọ pé kí màmá sọ pé kọ́wọ́ ọmọ òun lọ́rùn. She understand?
You said if she wants peace for herself.
They will settle it amicably. Social media has come to stay like this. I think that's what I think. O nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So that is what the woman is hitting the nail on. And if you could look at Mrs. Body language, says a lot. It's trying to tell the woman to excuse the social media so that she won't talk. But the woman said, "No, I'm not going to excuse the social media until you tell people what really happened."
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Thank you very much.
Thank you very much.
Bye.
Before we go on, before I pick another call, mo fẹ́ ká gbọ́, let's listen to this video.
Tó jáde ní Big Brother Naija tó win ní ọjọ́ mẹ́ta, ọmọ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jọ, ọmọ Nàìjíríà, mo bẹ̀ wá, mo rọ̀ wá. Àwọn ọmọ tí yín náà wọ́n á débi gíga, ibi tí ẹ lérò ní dáadáa, àwọn ọmọ tí yín náà á débẹ̀. Ẹ jọ, ẹ̀yin ministers, ẹ̀yin fans ẹ̀ tó kù, ẹ jọ, ẹ má dáwọ́ oore tó yìí kù lọ́wọ́ yín tẹ́ fẹ́ ṣe fún Ọpẹ́yẹmí, ẹ má dá dúró. Ẹ jẹ́ kó túbọ̀ máa lọ sókè jù bẹ́ẹ̀ lọ. Mo á bẹ̀ gbogbo ọmọ, mo á bẹ̀ gbogbo abiyamọ ayé. Ẹ bá mi dúró ti Ọpẹ́yẹmí Ìmísíolúwa Àyànwálé, ẹ bá mi dúró tì, ẹ má jò jábọ́. Torí yẹ ẹ fẹ́ jẹ́ kó jábọ́ ni. Torí tó bá ṣe bẹ́ẹ̀, ọmọ téèyàn bí nínú, téèyàn dẹ̀jẹ̀ lé lórí fúnra rẹ̀, téèyàn máa drag ẹ̀, téèyàn gbá sórí social media báyìí. Ó ń ṣe live lọ́wọ́ báyìí. Ó fẹ́ kán dáwó fóun. Ìyá ẹ̀ fẹ́ kán dáwó fóun.
Ó fẹ́ kọ́ máa dáwó fún òun online.
Ṣé fídíò tí mo fẹ́ play rèé ṣá?
Tẹ́lẹ̀ irú yẹn tí ẹ̀ jẹ́ àwọn tí wọ́n máa ń fẹ́ tẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ owó, wọ́n nífẹ̀ẹ́ oko ju ọmọ tó bí lọ. Òun nìyá Ọpẹ́yẹmí jẹ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo fi ànábì mọ́ wá dúró ní dúró ní dúró pé o fẹ́ gbé ṣubú. Yádámì,
No, this is not. There is a video. I don't know if this one. Too many videos where one of the people that came out to talk said actually she was sent out at a point. I should play it. Okay. That she was sent out.
kò possible, ò lè gbé ṣubú.
Because we are not looking at.
Mo
I appreciate what that caller said. I will play it. I appreciate what she said. We are not, we are ignoring the pains of Imisi growing up. Children handle pains differently. For the fact that is the video. Okay, thank you. I wasn't too sure. Thank you for confirming. Yeah, let's continue.
Bẹ̀ yín, mo rọ̀ yín, mo fi ànábì mọ́mọ́ sálàlá alẹ́ wàsálà, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ oore yín, ẹ má dá dúró lórí Ọpẹ́yẹmí. Ṣẹ́rí ìyá Ìmísí, gbogbo ohun tó ń sọ lórí social media yẹn, irọ́ tó jìnnà sí òótọ́ òun ni. Gbogbo nǹkan tó sọ yẹn, ó kù kẹ̀, ó kù kẹ̀. Ó wá expect gan, ó wá ń pe àwọn ọmọ yẹn pé kán bọ́ síta, kọ́pẹ́yẹmí bọ́ síta, ó wá sọ tẹnu ẹ̀. Ọpẹ́yẹmí ò ní bọ́ síta o, kò ní sọ anything. Wọ́n lọ́lọ́run gbẹ́jọ́ lé lọ́wọ́, máa rò lọ. Òun náà ni kò máa dá, òun náà ni kò máa gbé. Ọmọ yẹn ò ní bọ́ta o. Kò sí ló máa bọ́ta nínú àwọn ọmọ yẹn tó máa bọ́ta tó máa sọ̀rọ̀. Kí ni ọmọ yẹn, kí ló ṣe fún ẹ gangan gangan gangan? Kí ló ṣe fún ẹ gangan? Ọmọ tó lé síta láti ọmọ ọdún 12, láti 12 years. Ó lé ọmọ yẹn sí, àjọ gbé ládùúgbò kan náà nílé àwọn tó gbé wà lẹ́gbẹ̀ẹ́ wa, àwa wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ah, òun ni. Thank you, òun ni. That's the video.
Nígbà tó lé ọmọ yẹn, tó lé wọn kúrò ní tó lé ọmọ yẹn kúrò nílé, tó wá ń tó ọmọ yẹn jẹ́ bọ́ sọ́dọ̀ mi. Ó ní ọdún tó gbé lọ́dọ̀ mi, tí màá tọkọ mi ń kétà fún un. Àwọn ọmọ ẹ̀gbọ́n ọkọ tèmi náà wọ́n wà lọ́dọ̀ tèmi náà. Yàrá ò gbà wá. Ọmọ yẹn jẹ́ bọ́ sí ọ̀dọ̀ mọ́mì Díọlá tí wọ́n tí tó ń sọ̀rọ̀ tó lọ síbẹ̀ níjẹta, tó wá pariwo káàkiri gbogbo àdúgbò, tó ń from one street to another, tó wá ń bá everybody jà. Ó ṣe kó bábà ní, ó lọ Thomas Street, ó wá fàbọ̀ sílé ìyá Díọlá, ó lọ pariwo lọ́mọbìnrin yẹn lórí. Tí Díọlá ọba ṣọ̀nà Big Brother fún Ọpẹ́yẹmí, tọ́pẹ́yẹmí fi lọ Big Brother tó fi win. Ṣé ẹ ò ní gbègbè sí àyè? Àwọn ọ̀rọ̀ tí ò da wọ́n sọ sí ọmọ yẹn online, inú ẹ̀ jẹ́ dùn. Ó jẹ́ ń sùn, ó ń jí, ó jẹ́ ń jẹun. Ó ń ṣe abiyamọ o, abiagbà ni ẹ. Èèyàn burúkú ayé àti tọ̀run, òun ni ẹ. Òun ni ẹ. Gbogbo ọ̀nà tí wọn náà tó rìn, tó lọ rìn ní ọ̀gbá wá, nígbà tí wà àti ọkọ ẹ tó gbé ọkọ ẹ kúrò nílé, ilé bàbá ẹ tó gbé lọ sí ọ̀gbá wá, wọn náà kọ́ síta kó wá sọ gbogbo ìrìn àjò tó rìn. Ṣé ìyá gidi ni ẹ? Òbímọ 10 fọkọ mẹ́rin. Fifth one, oṣù tún gbé káàkiri. Ọmọ fọmọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, oníṣàlẹ̀ ní kí wọ́n máa gbé káàkiri. O kéta fọmọ yẹn, tọmọ yẹn fi lọ sí Big Brother tó fi lọ, how many years ló ti rí ọmọ yẹn? 5 years tó fi rí. Big Brother ló ti padà lọ rí ọmọ yẹn. Big Brother ló ti padà lọ rí. 2, 3 years. Èyí ẹ̀, o lè má fojú kan ọmọ yẹn. O tún ní pè é ń pé báwo ló ṣe ń ṣe láìfẹ́ o.
Ṣé ń gbọ́?
Wọ́n á sọ̀rọ̀ wípé wọ́n rape ẹ̀, ìwọ ò mọ̀, ìwọ ò gbọ́.
Ṣé gbọ́?
Gbogbo ètò ń sọ yẹn, báwo lè fẹ́ gbọ́? Ṣé ọmọ tó rí tó ní rí fún 2 years nígbà mi, ọmọ tó ní rí fún 3 years nígbà mi, táwọn ọmọdé ọmọ ìyá tó jẹ́ pé ó máa ń ṣe àdúrà fáwọn ni kí má sàn kàn mí.
Ṣé ń gbọ́?
Lá máa lanu sọ wọn owó ìrìnàjò tó ti rìn, tó fojú winá káàkiri gbogbo ayé, a máa sọ fún ẹ. Ayé dà. Ọmọ yẹn fi ọmọ yẹn, Ọlọ́run ní ọmọ yẹn ń ru ẹjọ́ ẹ̀fún. Ọlọ́run jẹ́ ìdádúró, Ọlọ́run jẹ́ gbọ́, Ọlọ́run jẹ́ gbárò ìyá ọmọ yẹn. Ọlọ́run wá dá lóòótọ́. Wá dúró ní dúró ní dùn pé o fẹ́ gbé ṣubú. Yàdá mi, possible, ò lè gbé ṣubú.
Exactly.
Àwọn ẹ̀rọ jẹ̀ ní bọ́ta, wọn ò ní bọ́ta.
Wọn gbọ́dọ̀ bọ́ta o.
Wọ́n á bẹ compete ẹjọ́ lórí social media. None of them tó máa bọ́ta. As Wà bẹ complete ẹjọ́ wọn lọ́lọ́run gbẹ́jọ́ lé lọ́wọ́ kó máa rò káàkiri. Tèmi ní sáwọn ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ má dáwọ́ rẹ̀ yín dúró.
I will still play another one o.
Ọpẹ́yẹmí Ìmísí Olúwa Àyànwálé, ẹ jọ̀ọ́, àwọn endorsement tó bá kù tó sì tó bọ̀ lọ́nà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fún ministers.
Ó máa gba endorsement.
Ẹ jọ̀ọ́, I plead on you guys, you are doing well on her, continue doing it, and we are expecting more for her. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí tọlọ́run, torí tànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi dúró ti Ọpẹ́yẹmí Ìmísí Olúwa Àyànwálé, ẹ bá mi dúró tì, ẹ má jò jábọ́, torí yẹ fẹ́ kó jábọ́. Ó ti lọ rojọ́ lórí social media báyìí, wọ́n jẹ́ ti ń dáwó fún ohun tó fẹ́ nìyẹn. Ẹ wá bá mi bẹ̀ kó fi ọmọ ọlọ́mọ sílẹ̀ lọ́rùn, kó fi lẹ̀ lọ́rùn, kó jẹ́ kó ṣàyè. Ọmọ yẹn ti rí tó, ojú ọmọ yẹn ti rí tó.
Okay.
Oore ló kù tó kú onígbègbè.
Should I continue or we play the next one? The second woman, one Yinka Gbana, that said they live together, they grew up together. Should we continue this one? Ṣé ti gbọ́? Ṣé you are hearing everything? Every other mother is praying for this girl. You that you are supposed to be the mother. Ọmọ tí ò ṣe ń sìn. You can as well be patient with her. She's just trying to come up. I should continue to play. Okay.
Ayé ẹ̀ nù.
Play the second one.
Ó máa gbé gbèsè ayé ẹ̀ náà tí ó bá wí nìkan.
Mo ń bọ̀ o. There's another one. Let me play the second one. That is one woman that said they live together, Yinka. Yinka Gbana or something, if I'm not mistaken. Ẹ ṣáà hold on for me. Just be patient. I will bring it out. Mo dẹ̀ save gbogbo àwọn fídíò yẹn lánàá. But time. There were so many of them, so. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi, please. I will get it out. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ somewhere. Because when we are doing things in this life, there are people who know us. There are people watching. There are people looking at everything. Then my question to us women is, if this were to be a man, is this how are we going to judge this case? This Mama and Mrs., let's reverse it and say this is a man that has acted this way. Kí lẹ máa sọ? Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù fún mi. Mo rí fídíò yẹn lánàá. I actually saved it, but on this phone. Let me see if I can have it on this one, because ó máa ń store sí every phone. I've deleted them. Just hold on. Let me check the recently delete. You know what? While you are listening to this, let me look for it. Ẹ máa gbọ́ ilé yìí lọ. Kí n fi wá yẹn jáde.
Tí ó bá wí nìkan.
Ẹ máa gbọ́ lọ.
Níwọ̀n tí mo mọ̀ dáadáa, ìwọ ìyá Dámì, tí ọmọ yẹn ò bá win, ó máa fi ọmọ yẹn náà máa fi ṣe yẹ̀yẹ́. Ó tún máa gbé, ó tún máa ṣe àdúrà fún ọmọ ẹ̀, fún ọmọ yẹn. Níwọ̀n tí mo mọ̀, kí má sọ nǹkan mi. Ó máa fi ọmọ yẹn máa fi ṣe yẹ̀yẹ́. Gbọ́dọ̀ wá bọ́ social media ló wá ń drag ọmọ tó bí nínú ẹ̀ fúnra ara ẹ̀. Ọmọ Nàìjíríà lèmi ní bá sọ̀rọ̀ o, torí Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, orí Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, ẹ má fi Ọpẹ́yẹmí Ìmísí Olúwa Àyànwálé, ẹ má fi sílẹ̀ o. Gbogbo nǹkan tó bá kù tí ẹ fẹ́ ṣe fún ọmọ náà, ẹ máa bá mi ṣe fún un. Ẹ yẹ máa bá mi fi àdúrà, ẹ̀yin abiyamọ gbogbo ayé, ẹ bá mi fàdúrà, ẹ máa bá mi fi ràn lọ́wọ́ kó má jábọ́, kó má wálẹ̀, torí yẹ fẹ́ kó wálẹ̀. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, ìyá máa dàgbà ọmọ tó bí fúnra rẹ̀ online láti second week tọ́mọ yẹn ti jáde. Wọ́n tọmọ yẹn jẹ́ ríra ẹ̀ ń sọ̀rọ̀ lọ́ọ̀dà tí pẹ́ kì í ra o, wọ́n ríra, wọ́n sọ̀rọ̀ o.
Okay, this is another one.
Wọ́n ń sọ̀rọ̀ dáadáa. Tọmọ yẹn ń fún owó tọmọ yẹn ti fún bóyá ìwà yẹn, ọwọ́ á fún tó 500,000 tọmọ yẹn ti fún. Bó ṣe ń fún ló ń fún ẹ̀gbọ́n ẹ̀, ló ń fún àwọn àbúrò ẹ̀. Ẹgbẹ́ gbogbo owó tọmọ yìí tó gbà gan, èwo ló sì rí nínú ẹ̀ tí ìyá ẹ̀ wá fẹ́ para ẹ̀ lé lórí? Ó fẹ́ kọ́mọ yẹn kí ọmọ yẹn kó dà nínú owó yẹn kó fóun. Ṣé ẹ̀ ti gbọ́ rí kí ó sọ fún ọmọ yẹn pé kí ọmọ yẹn kó kọ́ ṣọ́ọ̀ṣì fún òun, kó ra ilẹ̀ fún òun, kó kọ́ ṣọ́ọ̀ṣì fún òun? Ọmọ tẹ́ ó yẹ kó sì yẹ kó máa bọ́, ọmọ tó sì yẹ kó wà ní school, kó máa fowó school, kó máa fowó ránṣẹ́ sí i, ọmọ tó yẹ kó máa cater fún. O tún yẹ expect big from that girl. Ṣé ìyá gidi nìyẹn? Gbogbo tó ń sọ yẹn, irọ́ ni o. Ìyá Dami, ó kúkúrọ̀ yẹn fúnra rẹ̀ ni. Láàárín èmi àti ẹ, Ìyá Dami, wọ́n sọ pé aago 4 ó kọ̀la ìwọ ẹ̀ṣẹ̀, aago 4 ọjọ́ ìran ọgbọ̀n ìwọ ẹ̀ṣẹ̀ gbọ̀. Ìyá Dami, ó jẹ́ ń pa irọ́.
Mo ti rí.
Àwọn ọmọ ó ti gbọ́ ọ̀rọ̀ yìí ti pẹ́.
Mo ti rí fídíò woman yẹn.
Ọmọ wá sọ́dọ̀ mi ń jọ Friday.
Alright, so ẹ jẹ́ ká stop eléyìí.
Ìjọ Friday ló kù ọ̀tún náà, àjọ Sunday tọmọ yẹn máa lọ tá máa lọ gba prize giving ọmọ yẹn.
Let's listen to this.
Ọmọ pàjọ lọ ra aṣọ ni. Ọmọ pàjọ Friday wá tó wá ra aṣọ tó wọ̀. Ìjọ Friday ló wá tó wá ra aṣọ. Wọ́n sọ pé ìjọ aago 4 ìjọ ẹ̀ lọ́ọ́ ṣẹ̀ gbọ̀. Ìyá tó jẹ́.
You said Modupe Ajifowobaje. You said auntie at this point she be ìyàwó Baba Mohbad. Baba Mohbad was a responsible father to his son. It was his son at a point that became what he wanted to become. Baba Mohbad was there for his son. Baba Mohbad never fought his son publicly. Maybe you wanted to say at this point she's Iya Mohbad's sister. It was Iya Mohbad. Why are you thinking of Baba Mohbad and you are not thinking of Mama Mohbad that abandoned her children when they were very young? 10 years I no see mommy. Father gather money, make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. The guy never said I am sorry to the mom. He said I am sorry to the father. Forget if he wants to build a church from public fund. That's not the case. We are talking about being responsible to our children, a responsible parents is what we are talking about. Now, I've seen the video of that Yinka Gbana. This is the video.
Ìyá mi sí, kí ló dé? Irú abiyamọ wo ni tiẹ̀ ẹ́? Ìjẹ̀bú máa ń dáṣà kan wá ní owó fúnfún ni òtẹ́ èèyàn. Ìjẹ́ wọ́n ti rí nǹkan tójú tèmi rí lọ́dọ̀ àwọn ọmọ tèmi ẹ́? Ó tí ì rí nà ohun tèmi rí tójú mi rí lọ́dọ̀ àwọn ọmọ tèmi up till now mo yẹn rí. Kí ló dé tó ní sùúrù? Mi lọ gbẹ́nu sí máìkì. Kódà kò sẹ́ni tí ò mọ sítórì mi inú àdúgbò. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin èmi àtàwọn ọmọ mi, àwọn èèyàn máa ní kí n ní sùúrù, máa fi sùúrù sí i. Ó yá wèrè rárá, ó yá wèrè. Èmi tí mọ́mọ́ mi mo ti lù rí pẹ̀lú bóyá ìdàgbà tó ọmọ mi jù mí sí lọ, bóyá ìdàgbà tó mo náà jà pàkó. Ó pọ́n mi sí gbogbo inú ilé wèrè ẹ̀, mo domi sí, mo bomi sí, mo fọ́, mo fọkàn fọ́ lórí mọ́nú ilé. Ìgbà tó béèrè question tí ò ṣe tèmi lọ́wọ́ mi. Ìgbà tó pẹ́ tó yá, wọ́n tún bá wa yanjú, àjọ yanjú ẹ̀ náà ni. Àtúnjọ ṣe tọmọ tìyábọ̀. Kí ló dé? Kí ló dé tó jẹ́ kó wọ́n mú láyà ẹ̀? Ẹgbẹ́ torí owó. Ó wá sáré sórí Facebook. Ó wá ṣe live tí ò yẹ kó ṣe. Kò gbére sórí TikTok. Kí ló dé tó ní sùúrù? Ẹ́ kí ló dé tó ní sùúrù? Yorùbá máa ń dáṣà kan wá ní apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́. Ṣé wọ́n gbàdúrà kó jẹ̀bàjẹ́ ni? Ẹ́ ó dẹ̀ fọmọ ọlọ́mọ lẹ̀, ó fẹ́ bà láyé jẹ́, ó fẹ́ bà lórúkọ jẹ́. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe, ó mọ̀ pé ó máa bà image ọmọ yẹn jẹ́ ni. Ẹ́ mo dẹ̀ mọ̀ pé ò lè bà image ẹ̀ jẹ́ àfi tí ò bá sọ́lọ̀ lókè.
Torí gbogbo ìgbà tó ń ṣe kinní tó fẹ́ ṣe yìí, gbogbo wàhálà tá a ṣe, kò sẹ́ni tó torí owó tẹ̀lé ọmọ ẹ̀ náà. Torí pé ọlá pé inú àdúgbò tó ti jáde, inú àdúgbò yẹn lọ́bẹ̀ wa náà sí la dàgbà sí. Ipò kan tẹ̀ jáde ládùúgbò wa, ìdùnnú àtayọ̀ la fi tẹ̀lé. Torí wọ́n ní kẹ́ bóníire yọ̀ kí lè ìrètí yín náà lè tẹ̀ yín lọ́wọ́. Torí àmọ́ bí táwọn ọmọ tiwa lọ lọ́la. Àdẹ̀mọ́ táwọn ọmọ tiwa gan-an tó fẹ́ wù ní lọ́la. Ìjọta Ṣàmàlà Sports. Ó ní ₦1 ń bẹ̀ ní Wested. Àwọn àlẹ́ àbíjẹ́ lọ. Èmi máa ń fọwọ́ lẹ́rọ̀ máa ń wò yẹn. Gbogbo bóyá kó wọn jáde ló kó wọn wá. Ṣé báwọn tó kó wá ṣe bóyá ká máa gba fóònù lọ́wọ́ wọn kó máa vote? Ẹ́ wọ́n sá fún wọn lámàlà nira. Ọwọ́ lápò wọ́n ló kó wọn wá. Kí ló wá dé? Kí ló dé? Kí ló dé tó ní sùúrù? Tí mi sí bá ṣe nǹkan fún ìyá tó bí ẹ lọ́mọ, ìwọ náà ló ṣe fún. Àbí àbọ̀ṣọrẹ sí.
Irony of this thing, you need to see the mother of this lady, Mama Imisi, the mother, the grandmother of Imisi. The girl is close to the grandmother. The grandmother looks far, far better than her.
Ta ni? Orí inú òbò tó bí ẹ ló ti ló ìyá yẹn ló bí ẹ, ó yọ ẹ jáde bí wọn náà ṣe yọ̀ mí sí. Kí ló wá dé tó gbọ́ pé ó ṣe nǹkan fún ìyá yẹn? Tí wàhálà wá dé, tí màálùú kú, tí wàhálà bọ̀bẹ̀, kí ló dé? Kí ló dé tó ní sùúrù? Ẹ́ wọ́n dẹ̀ ní sùúrù, ìwọ ló bí. Ìwọ ló bí, wọ́n ń gbọ́mọ lọ́wọ́ yàn. Ìwọ ló bí nǹkan, ìwọ ló dé ló máa jèrè ẹ̀. Ẹ wòlíì ni mí, sákárà ni mí, mo lùlù rí, mo ta gbá rí, mo ta gbọ̀n rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti dáyé ti pẹ́, má sọ bẹ́ẹ̀ mọ́.
Call me. Hold on, call me. Have a nice day. Imisi mother doesn't talk to her mother. Aha. It's making sense now. I wanted to ask, is she even close to her own mom? Aha. It's making sense. Oh, yeah.
Ológun ẹrú mo sì lẹ́gbẹ̀rún wọ̀fà. Ìtọ́ ní gbogbo yẹn tó bá dà ní kò sọ síta káyé bẹ́ẹ̀ sọ, káyé bẹ́ẹ̀ dá sí. Ibi tó bá dẹ̀ ń dùn ẹ́, òun ni kò júwe fọmọ aráyé kọ́ bẹ́ẹ̀ kọ́ lè bọ́ ọmọ bí tó máa lẹ plásítà mọ́ fún ẹ. Sórí bó ṣe wà yìí, ó ní good adviser. Abiyamọ tó bá fẹ́ jèrè ọmọ, tó bá fẹ́ bá ọmọ kalẹ̀, ọ̀ kì í ṣe bó ṣe ṣe yìí. Abiyamọ játijàti, rédèrèdè, òun ni ẹ tó bá mọ̀ kó lọ mọ̀. Tó bá dẹ̀ láwọn tó ń bá ẹ sọ̀rọ̀, tó bá mọ̀, tó bá láwọn tó ń bá ẹ sọ̀rọ̀, lọ bá wọn kó lọ fi ẹ̀sùn kàn wọ́n. Èmi gbọ́ pé ló wá báyà tí náà jẹ̀ta, wọ́n ló fẹ́ àná ìyá tí náà. Wọ́n yọ ìyá ẹ̀.
Ìkanra ló bá dé.
Alukuran.
Àwọn ọmọ èbúté mẹ́ta.
Bá ẹ bẹ̀ ni wàhálà wàhálà o máa kiss canvas tèmi kó tó lọ because ìyá yẹn òre ló ṣe é.
Àwọn ìyá ìgboro.
Òre ló ṣe é náà. Ṣé èèyàn máa fi ojú olóore gùnkì ẹ́? Wọ́n ṣèyàn lóore, èèyàn máa ṣe thank you ní. Kí ló dé tó fi mi sọ fún wọn? Ṣó ń yá wèrè ni? Àwọn ọlọ́wà ló ń bá gbá, òun ló ń bá gbọ̀n. Tó bá ti bí ìyá ẹ̀ kú, ìwọ máa bọ̀ náà àparò ibẹ̀ ló ti máa jẹ́. Ṣó ti gbọ́? Àpò àárín ìta gbangba ló ti máa jẹ́. Èmi ò lọ́rọ̀ tí máa bẹ́ẹ̀ sọ o, ò ṣáà mọ̀ mí dáadáa. Yínká gbaná nǹkan tó mi fẹ́ sọ fún ẹ ni pé kò fọmọ yẹn lẹ̀. Ṣé èkánná lẹ́yìn ọrùn ẹ̀? Tó o bá ti ṣe èkánná lẹ́yìn ọrùn, èmi gan máa tẹ̀lé ẹ bá.
Now, imagine people that are supposed to be the one the mother should be fighting. They are the one fighting the mother for that girl. That says a lot. I don't have to analyze this video. You think it's only dead, what do you call them? Kini call beat fathers that we have. We don't have something, something beat mothers. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ṣé kìí ṣe pé ẹ ti ń pè? Ẹ má bínú. Ó yá, if you want to call in. There is another video that we máa gbọ́, but call in if you want to call. Did I miss anybody's call? I have not missed call. So there is another man that came out that said they live in the same area too.
That one talk. E talk ilẹ̀kùn. Now, we mothers are always covered in the past when they do bad thing. Now, fathers, we dey always talk say, kini kan beat father. If this case is a man, if to say this case wey happen na man, e happen to 99.9% of my gender will say the man deserve am. Dem go don lay curses. Dem go share the video to their husband wey dem dey fight. Dem go don share the video to that their ex-husband. Say, you see, that is how your life will be later in life. Ṣó ti rọ́jọ́ alẹ́ ẹ? I don't need to talk much. That their ex wey don leave them since 10 years ago, dem go remember that ex that day. They will send the video to that their ex. Eh, Baba kí ló ló ń jẹ́? I don't even remember your name. I just saw this video and I think this is a perfect picture of your life in later in life. So I want to tell you, this is how you are going to end. This kind video, if I don't get plenty customer wey dem go send them to. Now it is a woman. I am still looking for one video. This video no need analysis. I now see my gender begging Imisi. Why na no dey beg pikin when e be papa case? Why? If na papa do this kind thing, nobody go beg the man. I mean, beg the pikin. They will say the pikin should run from the man. No, he doesn't deserve a kobo. He doesn't deserve nothing from the man, then from the girl. Say, where was he when the mother will suffer? When was he when the mother, he don't follow women go? This na another case wey follow man go. As e dey for man, na so e dey for women. This one, how many husband? She born two, e no do am. She born another, e no do. Born another, e no do. This her friend say na the fifth house, na the fifth man dey inside her hand. Wetin she dey take men do? Dem be cloth? She's not even dating them o. She dey born for them. Dey born for them. And hello? Ẹ wọlé. Ẹ ti dé. Káàbọ̀. Hi daughter. How are you?
How are you?
Ó yá, laptop kẹ́ bá mi sẹ́yìn. No, nǹkan ni mò ń lò. Ìgbà tó o tí ì bá mi ṣe. Ṣé kí n yọ plug àbí kí n filẹ̀? Kí n yọ plug, ó ti máa charge dáadáa. You look good. Where are you guys coming from?
Brunch.
Where else? Brunch. You didn't bring for me.
You didn't bring? You wouldn't like it, Mom. Not your style.
Ah, okay. That's fine. Is it very cold outside?
Windy. Very
Windy. Ah, all right. See you guys soon.
See you, Mom.
All right, love.
How would you do that?
So, if it is a woman, I mean, a man now, àwọn bàbá òfò, àwọn bàbá òṣì, ẹ wọjọ́ alẹ́ yín, look at your evening. Then they talk say, as evening go be dey, na for afternoon we dey know. As our evening, and it's not about men. I don dey talk this thing tey tey. I say evening is not for man alone. Evening, thank you. Evening is, thank you, grateful. Evening is for man and woman. As you lay your bed, so shall you lie on it. And you know what? I like this Gen Z generation. I like this Gen Z generation. They no send. They no send because they are more knowledgeable than us. They know their rights than us. What is their rights? They don't owe any parents like we thought we owe our parents. A parent get pikin, you decided to get pikin. It's your responsibility to take care of that pikin. Now you decide, say you wan carry responsibility, right? You by yourself decided you want to have children. That means you are embracing responsibility. Somebody come carry 10 responsibility, come dey carry those children, dey shook them everywhere. And you think that child will bond with her. Just like I always say, papa Wey no dey stay house, and that's why I admonish men on this channel: spend time with your children. I have counseled some men that is working for today that thought the relationship of their children are far apart. Today, they are saying, "Thank you, Adunni. I watched that your program. I learned something from it. I have adopted it. It has worked for me." That is why children bond with mother more than daddy, because na mother dem dey see more. But father wey dey give time in their busy schedule too, you will see their children will bond with them. Their children will bond. Mama wey pikin no stay with, in the process of say pikin no stay with am, whether na whether under her dem do the thing, the girl will say she lost, she didn't carry out her responsibility. Now she want that girl to come out. She for no talk am. Pikin wey dey look for way to be successful in life. My darling sister wey call into that show, that caller wey call, my aunty, ẹ̀gbọ́n síbi, ẹ̀gbọ́n mi. This girl found herself in a situation wey be say na suffer head. She come see situation wey be say she needs to sell some narrative. So it's either a do or die affair at that point. Either I make it or I remain a pauper. This is now Jafure. She's looking for survivor for her own life as it is. That will eventually rub off on the mother if the mother was patient. This girl went in there. Her selling point is controversy. We all know say na controversy dem dey take win for that place. If you cannot be controversial, you cannot win. And moreover, this girl was telling her story that many people have such stories, but they are not coming out to talk. You think it's Imisi alone that have this kind of story or this kind of growing up? But what you use in putting people in bondage, ìyá ẹni ni ìyá ẹni. You will never say bàbá ẹni ni bàbá ẹni. Most times, ìyá ẹni ni ìyá ẹni. Rántí pé òun ló gbóyún ẹ o, na she carry your pregnancy. And so what? She decided to carry pregnancy. She decided. The girl never said, "Carry my pregnancy." If you are not ready to carry pregnancy, don't carry pregnancy. The girl said her story. Maybe, like some people will come out on podcast sometimes and they say their pains out. And they'll be like, "Oh, maybe I shouldn't have said it." She has said it already. And the mama wants her to take it back. No, mama is not. If she's looking at her taking it back, she will not be mentioning money. All she wanted is money, money, money. Bọ́mọ yẹn ṣe wà, tí ò bá ṣọ́ra, wọ́n á sọ owó yẹn di change mọ́ lọ́wọ́. Wọ́n á sọ owó yẹn di change mọ́mọ yẹn lọ́wọ́ tí ò bá ṣọ́ra. She has not even collected that money. Did you hear in that voice note where the girl was saying, "Only me, 100 people responsibility"? Olówó kan láàrin òtòṣì, láàrin orí òṣì mẹ́fà, òun gan òtòṣì. Àfi torí ẹ̀ bá pé tó jìnnà sí wọn. Ẹ jọ̀ọ́, ẹ gbé sentiment aside. Ẹ gbé sentiment, please put it aside. If I were Imisi, if Imisi can get hold of this video, whatever she wants to give her from afar, she doesn't owe her. Sentiment ni when we think our children owe us. It's sentiments. When we think those children owe us, they don't owe us. Out of love is what they do, whatever they have to do. Just like us, out of love, we do whatever we are doing for our parents. Even though we have been put under bondage, there is a compulsory thing. If you don't do it, we will not make success. That's a lie. It's a big lie. If you work, you will make your success. Or one parent will say, "It's my prayer that got you there." Then that a prayer, that parent should have used it for herself or himself and be a millionaire even before having the child. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká gbé sympathy sí sẹ́gbẹ̀ẹ́ kan. Imisi has to be very careful with what I'm seeing. If she gives this woman the 100% or 50% attention, or she allows them to be see, allow herself to be emotional on this case, they will ruin her financially. She has gotten to the stage she has to fight for her own life, as survivor, as success in life. Do you know what it takes? Ọmọ mẹ́wàá, training ọmọ mẹ́wàá to school. Why will anybody do that to herself? Not even one man, not two man, three, four. They say na the fifth man dey with her. If na man now, then they talk say na fifth wife dey with her. My gender for don cut the man head off, comot. Then for don cut and comot. The kind curse and insult wey go follow no be here. Ah ah, Abba, Abba, Imisi should take care of herself first. She's still struggling for survival. If you notice, most people where they come from those Big Brother Naija, after 1 or 2 years, we no dey know where dem dey dey. Phyna, see how Phyna dey now. See how Phyna is struggling in life. Many of them, some will even say they are singing. After some time, we no go hear about them. The money will be mismanaged because many of them may not come out to talk. Family responsibility. Family responsibility is the reason why a lot of our people are living in abject poverty. One person go struggle her own life. After school, begin hustle. The other children will be there. Papa will be expecting. Mama will be expecting. You should come and carry their responsibility. Na im dey make am some people dey kpai even before their time. Na im dey make am some people, after struggling, struggling, later in life, they will see that those siblings that they even help no give a F about them. And day by then, they don dey old, they don dey age, no opportunity to stress anymore. Okay, she went to school by herself. Where was the mom? Thank you. Uh-uh. Abeg, make we dey support. Let us not support something that is not right because we are women. This woman failed her daughter. If she did not fail her daughter, her daughter will not have a story to speak. Okay, Vivian V. If she did not fail her daughter, her daughter will not have something to say. If to say Mohbad no sing, we for no know say her mama fail am, im mama fail am. Na im song, many people even thought say Mohbad mama don kpai until we started hearing the song. Father gather money, make I go poly. 10 years I no see mommy. My brothers are hungry. Father got more money, make I go poly. I go poly, but I no go class, daddy, I am sorry. If no be that song, till today, many of us, we will still be blaming Baba Mohbad. We will never know. Everything will have been blamed on that man. Now, una come see the one wey be koro koro. The story was clear. The pikin tell the story. And we have come to that stage where people are beginning. I'm calling back if you call. Sorry, I missed your call. I've tried to call back. Now we have gotten to the stage whereby every parent should be responsible, or else now your pikin go open your nyash. It's either you do it right. If you are not ready to do it right, don't get pikin. And this one that we expect that we think we are having those children so that they can be our investment. Your pikin don chop belle full. Now you make you prepare for your old age. Hello? Oh, the line cut off. Hello? Hello?
Hello, ma. So I just wanted to contribute to that last statement you made that, you know, Kim is like whatever IMISI can do, like she should just do it and stay far away. So I want to refer you to Bimbo Ademoye. There was a time Bimbo Ademoye did an interview that her mom left her like when she was a baby. She doesn't joke with her father at all. If you know Bimbo Ademoye, like the lady that acts movies. So if you follow her and everything, she doesn't joke with her father at all.
Yes, I know that lady.
And during that interview, she mentioned that she doesn't have any relationship, and she was very clear on that. But whatever she wants to do for her mother, she does it from afar, but she doesn't have like any relationship with her. So I just wanted to point that out because in all of this, if you keep saying people like this kind of woman or people like this family, if you keep saying you want to satisfy them, you're not going to put anything together.
She will be drained and messed up.
And you in this life, what I've realized is selfish people, honestly, if you're selfish and you just, I'm not saying you shouldn't do to people. I want my last to you. And I'm actually talking from experience. When you're just selfish, just maintain what you need to maintain. Do what you can do to help people, but don't stretch yourself. That's my contribution, ma.
Thank you so much. Now let me just chip it this in.
Yes, ma'am.
I see people agitating. Imisi, ìyá ẹni ni ìyá ẹni o. Just go and meet your mother and beg your mother and ṣe kinní kan. People should just settle it for them. Imisi has said it clearly. Her mother said she said it, that she hates her for a reason, for a reason best known to her. And honestly, nobody can control that feelings. Ìyá ẹni ni ìyá ẹni yẹn. It's only ìyá that does good, just like it's only Baba that does good, that a child can love. They cannot love each other. The mother doesn't love her. Nobody should ẹ má deceive ọmọ yìí. Débi pé wọ́n wá bayé ẹ̀ jẹ́. Débi pé wọ́n á bayé ẹ̀ jẹ́. It's already a dysfunctional family. That child has to look out for herself. Ìyá ẹni ni ìyá ẹni is a bondage statement, wicked statement. That girl can never bond with her anymore. Ọ̀sán àtòru ni wọ́n mọ̀ ṣe wà yẹn. She will only be managing because of the kind of society we live in. And this something of ibi mo jìyà torí ọmọ. No, ó jìyà torí ara ẹ. There are so many people that do not have children. Wọn ò ní ju òkú wọn títí títí. And when they grow old, they don't have a child to take care of them or give them money. Kí ni ká sọ síta wọn yẹn? If me o, my own no, eh? Yes, it's a control something. Nobody can control her feelings or make her force her to bond with this woman. They've never bonded. They've never had relationship. They were never close until this situation came up. And this woman wanted to now be close to her by fire, by force, force herself on her so she can come and be taking up her responsibility. If Imisi loves herself, kò lè work. Imisi is fighting for her own survival as she is. She should continue focusing on herself. Focusing on families at this stage, at a 23-year-old, is serious distraction. And that is why many of our people don't progress. Yes. That's why we don't progress. Because we thought once we train one child, that child that we train, oh, will now come and train the others. Irú rubbish kini wo nìyẹn? Irú rubbish mentality wo nìyẹn? They are all children. That's how they will make children to be parents overnight. They will make them parents overnight. You can imagine she said Imisi gave her 200,000 5 days ago and she still came on social media. Please, has she ever counted 200,000? And within 5 days, she's saying she only has 2,500. She said she has only 2,500 left. And this somebody they gave 200,000. That girl should still be under parenting. Whatever she makes is to keep investing in herself to make herself better. Whatever Imisi has is to improve on herself, not to spread the money.
If she spread that money, please, how much is going to be left? Especially in Nigerian economy, how much is the remaining 80,000 cash? Because I learned what they are going to give her is about 80,000 million. And from that 80 million, she's still going to pay tax. Ìgbà mélòó lówó yẹn fẹ́ tán? If this girl does not focus on herself and invest that money, if she does not look at using, after all, this woman has been surviving without IMISI's money for so long. Why can't she be patient than to bring her children out? Her child out. This is too much. She's not even looking at the brand the girl is trying to build. She's not looking at this girl having life easy. A good mother, even if the child is offending her, will look at what is ahead of that child and be doing like this. Instead, when she's up there, you say, "Àdúrà ni màá máa fi ràn ẹ́ lọ́wọ́. Màá ṣáà máa fi àdúrà ẹ̀ ràn ẹ́ lọ́wọ́. Má gbàgbé mi o, mi ò ní kó wá gbé bùkátà àwọn àbúrò ẹ." But she keeps saying, "I don't need money. I don't need money." And you keep making reference to money. Whatever she has said, if she comes out now to say she never said it, that is what will destroy her brand. And this woman knows. And nobody should encourage this girl to come out and debunk anything. That is the story of her life. She might have said it in a wrong platform to some people. Let's agree, okay, she said it where she was not supposed to, but she has said it already. But at this point, Imisi needs to focus on her life, building her life, building her own destiny. I have seen families where they put responsibility on one child. And because the other ones are getting the money free, they refuse to be serious. And they put all the pressure on that sister mi, auntie mi, uncle mi. And that one was giving them, giving them until they sap him finish. And that one had problem at work. Imisi leg never stand at all. Imisi is just waking up at age 23. This is why we don't see our people moving easy. Too much burden on one child. Too much burden because that child is trying to make way. Then automatically we translate that child to be a parent. No, she's not a parent. She's a child working for her own success. When she now has extra surplus, if everybody behave, because of some people helping their siblings, you will see those siblings drop out of school. They will become so lackadaisical. They will become so indifferent. They will not further school. They will not further their education because they think that auntie has money. That their sister just made 80 million, is collecting 150 million. They are not even educated to know that what she's collecting is not even up to 150 million. And they're already calculating it for her. You can hear what the mother said. She said people in her area, they were expecting money. Which money are they expecting? The money they gave her? The money they work for? Can you imagine that they're already expecting her? She can't go to the streets because of that. And some people think Imisi has to be bashed for this woman. You can't bash Imisi for this woman. Imisi, you cannot tell Imisi how to halt in her pains. That is like shutting people up. And that's why we have a lot of traumatized people in our society. That is like telling Imisi she has no right to feel pains for what she has gone through in life. And that's wrong. It's only worsening situation of people. Before you know it, if the stress now is too much on Imisi, Imisi will now look back and look at herself when she was once a star. And today, maybe like Phyna, cannot boast of 1 million in accounts. And the next thing, she will start relying on substance. Àwọn ayé yìí náà máa bú. All the money she made, ńkọ́, the way they are abusing Phyna today. All the money she made, ńkọ́, the public has forgotten when they put pressure on Phyna, she had to go and buy property for her father, bought him a car. From how much? Now the girl is barely surviving. The last time somebody was beating her inside one hotel, then beat am, knock am on ground. We have seen Phyna on social media trying to talk, drinking something before she could talk. Nǹkan táyé bá sọ̀yàn dà Ni wọ́n máa fi búyàn. The same thing, nǹkan tí family bá sọ̀yàn dà, na im family go still take abuse you. When you don scatter, you don, especially family wey hate you, you go and use your life for them. The next thing you will hear be say, "Wetin she do for me? Èló lẹ fún mi gan? Kí lẹ ṣe téèyàn kò ṣe rí? Ẹ bá fẹ́ wá gbowó yín o." The mother even said it. They never even fight the fight. The mother say na 200,000 he give am. If he wants to collect her 200,000, make she come collect am. Na the thing wey life turn you to. Imisi has to take charge. Imisi, if you watch this video, take charge. Take charge of your life at this point. You don't take your, I'm a parent too. I have children. Take charge of your life. Is your life first now before anybody. Secure your investments. Stabilize your life. If the 200 is not enough, let social media contribute for your mother. She has come to them. Invest your money. Focus. Don't even spend expensive things on yourself yet. Invest that money. Because if you waste that money, they will not tell the world you once gave them money. They will still be the people say, "How much you give me sef?" The way your mother has spoken that, "Èló ló fún mi? Ó fún mi 200,000. Let her come and collect her 200,000." Nǹkan tó ayé bá sọ̀yàn dà ní wọ́n máa fi ń búyàn. Nǹkan tí family náà bá sọ̀yàn dà ní wọ́n máa fi ń búyàn. If Imisi is not that smart to do what she went to do, will anybody be asking her for money now? Of course not. Will anybody be calculating the money that has not even gotten into her hand? Of course not. Like Miracle that won Big Brother, he got the money and improved his life so well. Now a pilot and military in the USA. That is it. That is it. Imisi is just waking up. She has a long way to go. A child that was abandoned, a child that was not well taken care of. Now she's trying to improve her life. She should improve her life. When she gets to the top, then she can now say, "Okay, let me help them." But something has not even landed. Ẹ ti ń drag ẹ̀. Ẹ ti ń bá ṣí owó. Àwọn ará àdúgbò kan ń wá yín. Àwọn ará àdúgbò kan fẹ́ gba owó. Ìyá Ìmísí, you have not done well. Whoever claps for you, á jẹ́ àwọn abiyamọ bíi titi ẹ. Tán rí ọmọ as investment. Tán rí ọmọ as in return. Ipá àwọn kówó síbì kan, àwọn fẹ́ gbowó yẹn padà. Selfish reason lèèyàn fi bímọ nìyẹn. You don't have to have a child because you are expecting that child to come and spend on you. That is when you give your best to that child. And you don't give your best to a child when that is your motive in mind. Ipe mò ń bímọ o. And that is why people have a lot of children, because they think àwọn ọmọ yẹn á wá tọ́jú àwọn. And that is why some people, they give birth till 80, wọ́n yìí ń bí wọn lọ, kọ́mọ kan wá tọ́jú àwọn. How can you at 60 give birth, wàá sọ pé o fẹ́ jèrè ọmọ yẹn? You cannot jèrè the pikin láíláí. O ò lè jèrè ẹ̀, kì í ṣe pé. Ọmọ tó bí ní 60, 65, by the time you are 80, that is tó bá pé 80 before you kpai, by then the pikin is just 15 in secondary school. Na you go serve that pikin till you kpai. If you born pikin, if you treat them in love, you don't force your child. A child trained up with love, nobody forces them to do anything for the parents. Willingly, they will not look you to be in lack. They will not, you will be their first priority. Or after they take care of themselves, for the little remain, they want to make sure mother, mommy or daddy is okay. Well, you did. What role did you play in a child's life? You think children don't have emotions? You think they don't have feelings? You think they don't have reasoning because they are children? But the way we are as adults, that is the same way. The way we think, we have our own time of pains, our own time of emotions, our own time of mental breakdown, the same way they have too. And that is why we have to be careful how we treat them when they are young. When we think they know nothing, they know a lot. They are watching, they are seeing everything happening. And they have a right to feel the way they feel when a parent, either father or mother, fails them. If whatever they feel for that parent, it is their dues, it is their right to feel that way. It's time we African parents start telling ourselves the truth.
The children of today, they are not the children of yesterday o, that doesn't know anything. The children of today, they know their rights. The children of today, they know the parents' responsibility to them. And they know a parent that failed them, you cannot force them to love you. Kẹ́yẹ tanra yín. You can't. Make you come waka go. Wọ́n wà lórí show. Màá pè ẹ́ padà nsìn. Wọ́n wà lórí show, mo ṣe round up. Which prophet? She called herself prophet. Whoever visit that one as a prophet. Can you see people's mentality? So some people will go to this woman and say they are visiting a prophet. They will go to this woman. Well, make I know I don't want to talk about that aspect of prophet or no prophet, because that's all deception to me. And because most people, they believe anything and everything. That's why somebody will go and visit them and say, "I want to come and visit a prophet." The prophet that cannot help herself in that situation. In that situation, if anything happens to Imisi, nothing will happen to Imisi. Imisi will go higher. Imisi will increase. Imisi will improve. Imisi will do better. Imisi will write the story of another generation for the better. Imisi, ògo ẹ̀ ò ní wọmi. Imisi, ògo ẹ̀ tó jáde yìí á máa tàn sí ní. Ọmọ aráyé ò ní pa. No matter what has been said about you, ògo yẹn ò ní wọmi, kò ní rẹ̀, á máa lọ, á máa tàn sí ní bí ìmọ́lẹ̀. Ògo yẹn máa máa tàn sí ní Ìmísí, ibikíbi tó bá wà. Gbogbo abiyamọ ayé ń ṣàdúrà fáwọn abiyamọ gidi. O ò ṣẹ̀ sí ìyá ẹ, kò dẹ̀ sí èpè tí ìyá ẹ máa ṣẹ́ tó máa mú ẹ. Kò sí, má bẹ̀rù, má fòyà. O ò ṣẹ̀ sí. Má bẹ̀rù, má jẹ́ kẹ́nì kankan fi nǹkan kan bẹ̀ẹ́ lẹ́rù pé ẹ Ọlọ́run ẹ̀kejì ni. No, you are to respect her, yes. You are not to insult her, yes. But you don't owe her. But please, if you have ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá ní, you have account number, send nǹkan sí wọn. Don't give them too much opportunity to get too close. Àwọn eléyìí máa drain ẹ, wọn ò ní jẹ́ kó rọ́nà lọ. Ògo ẹ̀rẹ́ ìṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jí ni, kò tí ì jí, ó ń jí bọ̀ ni. Kán jẹ́ kó jí dáadáa, kán tó yan kí ẹ̀. Kí ló dé? Rádaràda, irú prophetess irọ́ wo nìyẹn? A prophetess, a mother. No, eléyìí ò tiẹ̀ ń ṣèyà, kò ń ṣèyà, but mi ò fẹ́ bu, kò ń ṣèyà. She is not a mother. But Nigerians, when it comes to a woman, that is when they will say, kini. But for kò ń ṣèyà, but mi fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ sọ̀rọ̀ jù. Some fathers tó yẹ pé absentee father gan ni wọ́n yìí better ẹ̀, because so many absentee father tá à ń sọ yìí, they want to see their children. It's the women that will not allow them. Did you hear the guy said, "But sometimes 2, 3 years you don't even call me. Why are you upset?" A child you can abandon for 3, 4 years. You only get across to her when you feel like. And you think you have a right to that child. No, you don't. She doesn't hold you, man. She doesn't hold you. She doesn't hold you a dime. If she decides to do, gbà kó fi àdúrà tí ni, kó ṣe àdúrà fún un. Kò bá jẹ́ 20,000 ló send. That's how much she can afford. Let her invest the money tó ń fẹ́ fún. She has not even collected the money. Let her invest that money. Let her build her life first. She has not even started building. She has not even laid foundation. Ẹ ti fẹ́ bibẹ̀ wò. As a mother, allow her to get to where she's supposed to get to. Let her stabilize. Kó rí ibi jókòó ná. Imisi, her leg is still shaking. That 80 million that you think is money is change until it's made use perfectly. Imisi, go and invest that money. Don't carry any cash. Débi pé wọ́n á fi pressure sí ẹ lọ́rùn, wàá máa fún wọn lówó. No, that's the way to treat people like this.
I learned it and it worked for me. When people were disturbing me too much, Aunty Adunni ẹ jọ̀ọ́, Aunty Adunni, ah, ìyá make sure pé mi ní cash l'account mi. Mi nítorí mo ti ń ṣe give away lẹ́ni jẹ́ ń sinmi. Any cash that comes into my account, màá ya transfer ẹ̀. Aunty Adunni, kò sí nǹkan kan l'account mi. Ìbò owó tó bá l'account lèèyàn ń fún yàn. Imisi, that's your money coming in. Go and keep it, go and use it to invest in something. Property or something. Yes. Kó máa appreciate síbẹ̀. Don't carry cash. Don't carry cash. Àbùrọ̀ carry cash. No máa fi emotional blackmail handle you and you transfer what you are. Don't allow anybody put pressure on you and say, ẹ jẹ́ kó ṣe nǹkan tó lè ṣe fún ìyá yẹn lórí èlò. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá lè ṣe, kó jẹ̀jẹ́ pé kinní ni kó lọ gbalé fún. Òun ló pa Fínà tí Fínà ò ní nǹkan kan lọ́wọ́ mọ́. Ẹ bó tiẹ̀ jẹ́ ibi kékeré kan. I even saw some people, let her with about 2 million, she can rent a place. Then who continues with the rent of the payment? The payment of the rent. Who is going to be paying the payment, the rent? Imisi, every month from which business? Irọ́, ibi tí ìyá ń gbé yẹn náà wà okay, kò tí ìyá tó máa mú kúrò ńbẹ̀. It's not yet time for her to leave the place. It's not yet time. Imisi, don't let anybody pressure you. Don't let anybody put fear in you. Don't let anybody scare you. No mama, I am a mama too. No mama can curse any child. Except that child do something curseable. You have not done anything curseable. You are fighting for your survival. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé á fi na ọmọ tó kùn tó bí. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé á fi na ọmọ tó kù tó bí. Yes, I heard it. She said over 100 people are already on her neck. I say, for how much? Imisi, I will call this place out. Imisi, you don't hold them. Invest your money first. Don't have any cash. Má jọ bà tiẹ̀ jẹ́. Àwọn náà máa fi bú ẹ. She want money. This is how they will come out tomorrow. We are not the part of the people that spend our money. Oh. How much did she give us? When Phyna case happen, when Dangote issue come up, na Phyna come out, na Papa dem pay money. Papa collect money behind Phyna. Some families are messed up, and the better you disengage yourself, the better for your success, for you to have better life. After all, how old ni màmá ẹ̀? Is she that old? Kó lọ wáṣẹ́ gidi ṣe. Nígbà táwa ta fẹ́ wọ 60 yìí hustle, she's still in her 40s. Kó lọ wáṣẹ́ ṣe mẹ́. Àwọn náà put, má jẹ́, don't let anybody put fear in you, Imisi. Don't carry cash. Go and fix your money. When they ask for cash you don't have, tó ti fix owó ẹ. Fight for your life. Fight for your future. So that out of that place, you will be better. Ẹni tó bá tún fẹ́ better from the others, let them start struggling too. All right, guys, we will see again. Me, we will see again, Jerry. Okay, take care. So bá ṣe rí nìyẹn o. Parents, learn from this. Learn from this. And you will know what I want. I know we have many responsible. I want to believe you have responsible parents here. Let me tell you one thing about this, our children of today. They have their own mind. And that is why we have to be very careful. Let's look out for them. Let's be close to them. Yes, we are still the parents, but they should be free easily to be approaching us. When you fail your parents, they will, when you fail your children, they will fail you. If you have done the right thing, it's difficult for your child to look in your face and insult you. If you have done the right, ọkọ ọmọ lè pariwo gbà mí pé bọ̀kọ́ mo wá bú ẹ. Ah, ah, mélòó nù wa la lè bú ìyá wa? Tá máa mojú ìyá wa, tá máa bú straight. A lè ṣe é. Bó tẹ̀ yẹ pé wọ́n àwọn náà ṣe àwọn nǹkan kan tá lè má like. But at a point, àwọn kan wà ń bẹ̀ fún wa. A tún fìyẹn wò wọ́n. Pé àwọn jẹ̀yà náà, mo ṣáà máa ń sọ. My growing up wasn't that perfect, but ìyá mi try níwọ̀nba tiẹ̀. Mo dẹ̀ mọ ibi tí àwọn àléébù kan ti wá.
Mi lè wojú Alájà kí n sọ̀rọ̀ sí wọn. Bọ́mọ tó bá wojú ìyá, Imisi yẹn does not look like ọmọ tó jẹ́ pé ó máa kàn déédéé yàyàkuyà kankan ṣẹlẹ̀ sí ni. If we don't look at the foundation of things, we just carry it for the friendly ferry and assume people should just handle it and work with it that way and behave everything is normal. Everything is not okay. That girl, something has gone wrong with her life. Allow her work her life, allow her work her pains, allow her work her healing. And her healing might be, for my mother to suffer this thing, I will never suffer this thing in my life. Unless she has a child too, out of wedlock. I don't know how true that is. Our journey in life might be, I will never go through what my mother went through. I will never live this life of poverty. You know?
Hello?
Yeah, come on. Go on.
Yes.
Go ahead, yeah.
What I was just had to what you're saying, Ma, is that, see, mommy, the issue is crab mentality for some of our people. No matter where we are coming from, as long as we're Nigerians, that crab mentality sometimes, oh, it affects us. When one person is trying to climb up, instead of them to support the person and wait and see, so that that person at least can succeed and help out if they can. But the girl never even flex. Like you said, how much is 80 million? But rich, rich people now.
She never collect the money sef.
Before she buy property, buy this, buy investment, nothing don't finish. Even herself gone, she go just dey try to manage her life because when she spends all of those money, kí ló ń gan, kí lọmọ gan fẹ́ jogún bá lọ́wọ́ tiẹ̀ náà? Who will train her own children?
Ó sú mi o.
Àbí she dey think say she no go born?
Ó sú mi o.
Like she, because they did not train her, so she too, she should not plan to train children. Person wey decide to go and be get borning 10 children, that shey na mouth they dey take born children, that they take raise children. Like, what's the mentality that of having 10 children when you know that there's no way in hell that you're going, there's no way in this life that you're going to be able to afford 10 children when it's not like you're super, super rich. Even the super, super rich, they don't go about having children like that. And your own case has been like that. Yeah? Don't frustrate the new person trying to make something out of her life. When everything comes to roast now, the same people will say, ìgbà kan ó ti rówó rí o, ìgbà kan she had this, so wọ́n máa wá bá ka mílíọ̀nù ni, wọ́n máa wá fẹnu kà á. You know? And she has team, she has PR, she has these other people who she will pay. No matter how small she might be now, not she too, she's gonna have people that's gonna be on her payroll.
The people who go around with her doing video, her videos, she will pay them.
Those one go, Ma?
Her video editors, her cameramen, she will pay them.
She will pay them. And people who will give her, who will help her work brands endorsement. There are people who go behind the scenes for these things. She's not going to be the cameraman, the manager, whatever talent manager, whatever manager she wants to hire. She's not going to be the person that will do all of it. She will have people who, and when they do the, you think it's volunteering, they will pay. They will be paid because they are giving services. And I don't know why people will just wake up and think that this girl, because this money, before you say Jack Robinson, a snap of a finger, it is gone. It is gone. God forbid anything tomorrow. It's you same people that will now come out and say, ṣó fún wa nú ẹ̀ ni, how much did she give gone? Can you call that how much did she give gone? Don't collect it, please. And see how. And if this something happens to this girl tomorrow, the truth of the matter that we all know is you all will leave. You will find another means. So please don't drain her before she even gets to stand. Don't cripple her. That's all I just want to say. Let her breathe. Bí ọ̀rọ̀ daddy president wa.
Àbí o.
Let her breathe.
Yes o. Let the poor breathe.
Thank you, ma.
Thank you, dear. I'm calling you back o. Aunty, mo ti ń pè yín padà. Ma, good afternoon, ma. Hello, sis.
Good afternoon.
Good afternoon, Shewa.
Good afternoon. Good afternoon.
You are home.
Can you hear me? Good afternoon.
Sure.
Right. Ṣé Yorùbá ni kí n sọ àbí Òyìnbó or
English. English.
English? Okay. Right. From what I can see so far, I have reason to believe that this lady is Imisi's mother, is probably going through some mental health issues. I don't know. I just believe so because Who?
You mean the mother?
Yes, the mother. What kind of a mother would do that? What will push you? Kí ló fẹ́ tì Abiyamo, to do such. And now you're now going round showing the surroundings of where you live. That is what you call a sarcastic video. You don't play mind games with people. You already said that you have no job. You are an ìránṣẹ́. You don't work.
Prophetess.
So what with the brooms? I sell something, mi ò pàtẹ lénìí, showing the surroundings of where you live. In what context is that? What was that meant for?
I think it's all about getting public sympathy.
I don't think our advisors are advising her right. They're not giving her any good advice. Whoever our supporters are, I'm sorry. They're actually pushing her as far away from her daughter as possible.
Thank you, sis.
She needs to sit down and think properly.
Oh, she won't.
Proper, proper.
It's that girl.
If you are having issues with your daughter, this is not how.
She won't. It's that girl that has to do the right thing for us by herself.
If you are trying to get your daughter's attention, this is not how to go about it. And like everyone has said, if she's actually doing this for the winnings, it's too early. Ó ti yá jù. What she's doing, she's actually digging herself into a pit. Don't let me say grave. Ó ń tira ẹ̀ sínú kòtò ni.
Bẹ́ẹ̀ni.
Source of living ọmọ ẹ̀ for now is the social media. And you're hell bent on ruining it for her. Kódà o. Kódà o. I have had an instance of a friend whose mom went to her workplace in the UK to rain abuses at her at work. And one day I was talking to my mom, we were just having a chat, and he came on. And I told my mom, I said, if any mother should try that with me, that's the end. You don't come to my workplace.
Wow.
You do not, because that is a place where I get money to feed, to survive.
Wow.
And what happened at that time? This was about 20, 29 years ago or so. What happened? The girl just absconded. She left home. And where is home? My friend owns the flat, not her mom. Her mom is on holiday. She decided to stay and not leave. She came from Nigeria. And my friend has had two or three boyfriends.
Oh, yóò ní wàhálà.
They've been coming and going. And the excuse is the mom. So she had to move out. She just absconded. And when her mom didn't see her at home, her mom decided to go and challenge her, face her at work, confront her at work. And she works in a very public place. Her mom went there shouting and screaming, raining curses, calling her all sorts of names up to Shana, this and that and that, Shawo, at work.
Wow. Her own daughter.
Her own daughter. Things happen. Things happen. I don't even know what I was discussing with my mom, and they came up and I told my mom, I said, "Ìyá tó bá bá mi dánrú ẹ̀ wò." End of.
Èmi náà, that's the end.
That's it.
Even me, that will be the end. I will just excommunicate her straight. Ah.
So sometimes we really need to be careful about the things we say, the way we behave. As a gẹ́gẹ́ bí abiyamọ, as a mother or as a parent, we need to be careful about our utterances. Even if that girl had an intention of doing more than what she's doing at the moment, or she has an intention of doing anything, what do you think will be going through her mind now? I heard some recordings. I wonder who recorded that. The conversation between mother and the daughter.
It was the mom. It was the mom. It was a conversation between the two of them.
I don't know who recorded it. But the girl said something. She said, "Ẹ kúrò lórí social media. Your child does not want you there." When I told my kids that maybe I should be doing some TikToks, blah, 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 the way they looked at me was like, Because they left Facebook, they left Instagram. And when my friend said, "Why aren't you on the other one? What's that yellow one? Snapchat."
I said, now I've left that to my kids. Let them enjoy themselves there. They've left Facebook and what's it called for me? Instagram. And even my mom, yes, she knows how to use her WhatsApp and all that. But I've said, I've warned everybody that the day she gets on for Facebook, I'm gone. I don't want to be there. You know, the girl knows the reason why she's told her mom not to, that she wants her mom to leave social media. It's because of all this dragging. And I believe the mom is enjoying it because she said it herself that mo ti fẹ́ máa ṣe náà ti fẹ́ máa ṣe TikTok tẹ́lẹ̀, but mi ò mọ̀ ṣe ni. Doing it for what? She does not understand that the people who are pushing her to do this are doing it for their own financial gains, for the views.
Bẹ́ẹ̀ni.
She doesn't understand that. Wọ́n á fún ẹ lówó, but ṣówó yẹn máa last ẹ. N tó ń tán lọ́dún eégún o. N tó ń tán lọ́dún eégún. Owó máa tán, èèyàn ló máa kù.
Ẹ ṣé mà. Thank you, sis.
Thank you very much. Have a good evening, yeah?
You too.
Thank you so, so very much.
Thank you, sis.
Good night.
Good night. Okay, let's pick this last caller and we round up. Hello. Hello, Good evening.
Good morning.
You are on.
Yes, ma. You see, Nigerian parents, I hate to say this, I'm a Nigerian parent too. They should learn to not to have this spirit of entitlement. Here in America, the parents, they always take care of themselves, their old age. And taking care of your old age is having life insurance, having enough money, or build a small place that you will rent out and you'll be using the rent to eat in your old age. I understand. But this Iya Imisi's case, I think all she wanted is for IMISI to help her with the other children. And life is not like that. She wants to ruin this girl's life. You coming on the internet and telling her to go and debunk what she said, it means she misrepresented, she misinformed the public. She gave wrong information to the public. It means she won by deceit. You understand? She doesn't know the impact of what she's doing.
She wants her to do.
And if care is not taken, that girl might not get the money. Because if anything questionable, it surrounds the money, except they've given it to her, and the check is already with her, except that. And you see, Aunty Adunni, the way I look at things is very, very different from other people. You see those people that are singing our praises now, that Dangbana, this, that, those, that. They too are, IMISI had better be wise. They too are working towards
getting something from her.
that Winning price. You understand? Because the time is still coming that they will say, ah, pẹ̀lú gbogbo bí mo ṣe stand up fún ẹ tó, Nigerian people, they believe they are entitled to whatever you are holding in your hands. Many parents, and this is a wake-up call to mothers that abandon their children. Aunty Adunni, I had two stores in Nigeria. My oldest son was living here. He called me one day where my son was living. It was very, very hard for her, for him rather. The lady was maltreating him. And my son called me and said, "Mommy, tẹ́ bá wá, mo máa para mi." I took the next available flight. Since then, it's been 20 years that I've been with my children, that I didn't go anywhere without them. I stayed with them. Ojú àwo làwo fi ń gbọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
You see, some parents, they will pursue unnecessary things, unnecessary luxury of life, and they will forget that their children need their love. Hugging your children alone, saying "I love you," goes a long way.
Goes a long way.
The mother is even too young to bear 10 children. Why? Why? And bearing 10 children is our bureaucracy. Let her deal with her problem and leave this IMISI alone. The girl said, "Ṣé fẹ́ kí n kú ni, mommy? Ṣé fẹ́ pa mí ni? Èrò ti pọ̀ jù lórí mi. Kí lẹ fẹ́ kí n ṣe?"
Over 100 people lórí èmi nìkan.
Ó dẹ̀ jọ̀ọ́, ẹ má bínú. And you still hammer.
And she was still hammering on her that, no, you have to go on the internet and say no. She doesn't know what happened to that girl. Even living with some kids in the house, things do happen that the parents won't be aware of. All she needed to do was call her and say, "Ah, Imisi, I saw this thing o. Níbo ló ti ṣẹlẹ̀ sí ẹ? Ah, pẹ̀lú ọkọ mi, kí ló dé tó sọ fún mi? Ah, kò mà ní dáa fáwọn ọkùnrin yẹn o. Ayé wọn mà máa bàjẹ́ o. Mi ò mọ, má bínú sí mi." Oh, that's how the girl needs. And you are saying she should go and say no, it doesn't happen. Did you go places with her? Did you go places with her? I have a friend that the father molested and the girl became a runaway. And people are labeling the girl that she's a runaway girl. And she ran away because the father molested her and the father was like bullying her in the house. He will be beating her with a electric cable in Nigeria. Every little thing, he will come after this girl and beat her with it, just to like kill her spirit so people won't believe her, what he did to her. Sometimes things happen to children that they won't be able to say. All you need to do is pacify her. Money is not everything. Please, parents, we should be aware of our surroundings and our children. Tó bá ṣe pọ́kùnrin ló ṣe like you and this Gen Z, it was our own generation that were Ọlọ́run màmá àti bàbá. This Gen Z is Ọlọ́run ara wọn. They are so smart. When we were born, we don't open our eyes until 40 days. But kids of these days, as soon as they get into the world, they open their eyes and look at their surroundings.
As they come out.
Ipe bo ni mo já sí yìí. So we parents have to be very, very careful. Àwọn ọmọdé ìsìn wọn gbàgbàkúgbà wọn máa tẹ̀ sí wa lójú. Ìgbà tí wàá ní pé bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ nísìn, bọ̀wọ̀ fún ara rẹ ni o. So you have to respect yourself. Mothers, parents have to respect themselves. Tó bá ṣe pọ́kùnrin ló ṣe nǹkan tí bàbá tí ìyá mi sì ṣe yẹn sìn, wọ́n á ti máa bu.
To earn their children's respect.
Can you imagine somebody say, "Baba Mohbad"? What about ìyá Mohbad that abandoned the boy? The father went through hell and go and borrow Lapo money. Did any of you pay on his behalf the Lapo money? We should be mindful of what we say on the internet. And my genders, you people are so selfish. Tó bá ṣe pọ́kùnrin nísìn, àti máa pariwo pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, bàbá òfò, bàbá ìyà, ẹ wojú ẹ, ẹ wo mú ẹ. Ìyá mi sí, you need to be, ìyá mi sí ò ti yẹ kó sọ̀rọ̀ rárá, ó yẹ kó dákẹ́ ni fún ọmọ ẹ̀. Ìgbà míì ìyá máa ń dákẹ́ fọ́mọ. Ẹ ṣé, Aunty Adunni, ó dàbọ̀.
Thank you so much, sister. So, at this point, let me just do this short part so I can cut it out and put it out there. Dear Imisi, this is a short video to you and I hope it gets to you in peace. On this case, on this issue, I want you to look at Phyna as a perfect example of what is about to happen to you if you allow it. Do not allow anybody take over your mind with sentimental talk, emotional blackmail, and cultural slavery statements like ìyá ẹni ni ìyá ẹni. Imisi, go and struggle for your life. Go and stabilize your life. Then you can come back. If you focus on them now, be rest assured your enemy will be story in the next 2-3 years. What you are getting from BBN is no money yet. It will become money if you invest that money. Invest it in build estates that you appreciate. Don't carry liquid around. Don't have too much cash on you. You are to focus on your future for now. You are to focus on your well-being for now. You are to focus on your health for now. Now, people are saying maybe you should come out like your mother wanted. Please do not say anything or debunk anything. Focus on building your brand. Focus on having a brighter future. Wọ́n ní ìran mẹ́ta ò gbọ́dọ̀ tòṣì. Ìyẹn ìran tó bá gbọ́n. Ìran tí ò bá gbọ́n, òṣì máa máa wọnú òṣì ni. Wọ́n á jọ máa yínú òṣì. Olówó kan láàrin family, wọ́n ní òun wọn kí ni ó tòṣì. That is olówó tí ò bá gbọ́n. You are not even a rich person yet.
The money you are collecting is no big deal if you don't utilize it very well. Invest it. Invest it. No matter what they say, no matter what the public is saying, don't come out. You owe nobody any explanation. You alone walk your life. You walk your pains. You walk through what you went through. Right? This is about you. Be selfish at this stage. You didn't ask to be born. Your parents decided to have you. They are responsible for you. They should still be responsible for you. Now you are 23. You are responsible for your own life at this stage. You owe yourself to protect yourself. You owe yourself not to be destroyed financially after coming this far. And if you allow family pressure deal with you the way they dealt with Phyna, that today we see what Phyna has become, then it is still on you because you owe yourself that responsibility to protect yourself. I won't say much. I have the full video on this case on my YouTube. If you want to watch it, people have given advice. We are praying for you. We pray for you. You shall attain greater success. It is just your beginning. The sky is your beginning, but that depends on you. There is nothing like a miracle money falling from anywhere. You worked to get to where you are today, even in Big Brother house. The money coming in, you have to work to increase it, to multiply it, not by squandering it or dashing people. If you take out of 10, 1 million, you take 100,000, it becomes 900,000. Take another 100,000, it becomes 800. Take another 100, it becomes 600. Before you know it, that million, it goes down. But 1 million kept somewhere, tied to something, yielding 20 naira, will increase every day. 20 naira every day, within 1 year, it will be more than 1 million. That is how investment works. You are still very young. Do not allow public pressure or whatever the public says get to you, Imisi. I love you. You are doing great. You are still going to take care of your mom. You are still going to mend fences, but nobody should pressure you to mend fences at this point. Focus on yourself. Have a good one. What about guys? At this point, ẹ jẹ́ kí n máa lọ. Thank you everyone for the contribution. And I hope parents are learning. You can't force your child to love you if you fail that child. It's better you don't fail your child. Once you have failed them, to gain their love is tough. May we never beg for our children's love. Ire o. Thank you, Auntie Queen Esther. Thank you, ma. Kenny, wonderful evening, everyone. I may still come out later. Bye. Oh, yeah, learn. No, if you are a new parent here, you better learn. Okay? Learn. Learn very well, please. Because any small little thing can destroy family that you are building if you are not careful.